Ẹ̀mí lójú.
Tọ́jú ẹ̀mí ẹ̀.
Ìlera lọ́rọ̀, ṣó ti yé? Bó bá ṣe ṣe yẹ ni kò ṣàlàyé. Kìràkìtà ò máa dọ́là láyé, àlàáfíà ara ló lè fi gbáyé. Bó ṣe ń ṣe mí o kò máa yé mi, àgbo ìyá bílíkì ti sú mi, ẹ gbà mí o. Ẹ dákun, ẹ bá mi pè nọ́ọ̀sì kébé skébé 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 skébé.
Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì. Ẹ ṣáà sọ nínú ìwé mímọ́ yìí pé yóò fi ìjà fún àwọn tó ń bá mi jà, di asà wọn àti àpáta rẹ mú.
Ẹ dákun, ẹ bá mi pè nọ́ọ̀sì kébé.
Ọlọ́run ìpè mi o, Ọlọ́run ìpè mi ò, gbógun ti àwọn tó ń gbógun tì mí, bá tí wọ́n jẹ́ kó gbógun tì wọ́n, bá tí wọ́n jẹ́ bàmí ọ̀run, bá tí wọ́n jẹ́ kó gbógun tì wọ́n, bá tí wọ́n jẹ́ kó gbógun.
Ọlọ́run ò lè gbógun tó Olúwa ń ṣe gbógun mi, torí ogun tó máa padà já ẹ́ ajutogun dìjà àti gbógun mi ní confam mo já ẹ tó yẹ confam gidi, mo gbé ẹ débẹ̀, mo gbé ẹ straight.
Ẹ tó bá gbé mi dé confam, kí ló gbé orí ẹ yí ni àbórí ẹ wọwé ni? Ẹ ṣé ìwọ ló fẹ́ bá mi wọkọ̀ ayé mi tó sọ pé Ọlọ́run ò lè gbógun tàwọn tó gbógun tì?
Èmi ò ń ṣe driver.
Are you the gbógun?
Mo ń já ẹ tán ni, mi ò ṣe driver, mo ń já ẹ tán bọ̀, mo máa gbé ẹ débẹ̀ tó yẹ.
Wàá gbé, wàá fárẹ́ burúkú balẹ̀ náà, wàá gbé mi débo àmọ́ àwọn tá a bá ní òpè yìí, àmọ́ àwọn tá a jùlọ. Ibo ló ti já wá tó sọ fún mi pé àwọn kan wà tí ò lè gbógun tèmi? Are you my God?
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú ọjọ́ Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Are you my God? Were you there when God call me? Ṣé wàá mẹ́gbàá tọ́lọ́run àlàyé pè mí?
Wo bí tó bá lọ ṣí èrè, ó lè ṣí èrè 20 tó ń lo epo.
Àwọn wo ló bọ̀nù? Àwọn wo ló bí ẹ ní kọ́ńtì tá a wà yìí?
Àwọn
Wọ́n
Ìwọ ò ní pè èpè lóní, mo ti gbé ẹ débẹ̀. Ìwọ tẹ́ pé Ọlọ́run ò pè wọ́n, flash Ọlọ́run ni. Bẹ́ẹ̀ o flash Ọlọ́run ni.
Sáré sọ biography ayé mi fún ẹ. Ìgbà tí wọ́n kọ́kọ́ gba Jésù ní Olúwa tó olùgbàlà mi 1978, mo ṣàkó lọ́gbà yẹn ni. Where were you?
Wọn ò bí ẹ̀dá tẹ́ background Jésù tèmi nù kànga, mo ti gbọ́ lọ́ngbọ̀n. Ṣé wọn mọ iye ogun tí mo ń ṣe in a week? Mo ń ṣe ogun 650.
Dúró, ogun mélòó ló o tó ti ṣẹ́gun òkú tó ṣùgẹ́ ní? Ṣé wèrè ti gbá etí ẹ rí? Tó ti ṣẹ́gun mọ́ṣúárì? Wèrè lélẹ̀ ìta.
Wọn ò bí ẹ sá, o tí ìṣẹ́gun tó máa dé US tó máa wá bàṣẹ kan ẹsẹ̀ kan tì.
Bàbá ẹ̀jẹ̀ o ti travel lẹ́gbàá
Wọ́n tẹ́ ogun wọ́n tẹ́ pé wọ́n tójú bá rí lẹ́nu aṣọ láìṣe socket.
Ìránṣẹ́ Ọlọ́run àlàyé la pè mí. Mo fi Ọlọ́run àlàyé búra, ìgbà tí wọ́n kọ́ travel láyé pé mo gba Ọlọ́run, mo travel by sea ni, mo padà by air.
Abọ́lájọ tí mo ra Canada, wèrè ṣe mú ẹ lára ní sí. Àyẹ̀lẹ́ máa ń sọ ọ̀bùrù tọ̀tọ̀tọ̀ náà yọ iná jẹ́kíjíkí àwèrè ọ̀yọ́ ṣé mo Ó máa gbé ẹ lọ ni.
Kí ló gbé ẹ débi kankan mọ̀ lọ?
Yes.
Kí ló gbé ẹ débi
Ó máa gbé ẹ lọ ni, mo fẹ́ já ẹ tán. Kò ti wojú nǹkan tó bá rí kọ́lẹ̀ ní máa sọ bí socket.
Nígbà tí n ṣe pàṣẹ audition mi, èmi á sọ.
Wọn bí Èmi á já ẹ tán. Kò yẹ kó máa sá farabalẹ̀, ó ń ṣe newscaster.
Èmi á sọ sẹ́ẹ̀. Gbọ́ mi.
Ó yẹ.
Ẹni ìpele mi ntí Ọlọ́run mi bá dẹ̀ ti sọ fún mi, kì í ṣe mi mo sọ, direct ni mo sọ jáde.
Ó flash Ọlọ́run ni, ìpè kọ́ lélẹ̀, ìpè ni.
Ìgbà tí mo kọ́ rí kọ́ yẹn gan, mo drop ẹ̀.
Ó yẹ mi náà.
Ó wọ first mail.
Ó wọ voice mail. Ìtọ́ ìlè flash ẹ̀ padà jẹ́ ń gbé ẹ̀ débẹ̀ tán. Wọ́n ti bó nǹkan tójú bá rí ìlú máa sọ. Ó yẹ jẹ́ pé ẹnu tiẹ̀ ló ti máa gbọ́ pé mo lọ jẹ́ oyún fún yàn. Kí ló kan tiẹ̀ tí bá lọ jẹ́ oyún fún ẹ? Ṣé ọmọ bóyá èmi mo lóyún àbọ̀ bóyá oyún ẹ̀mí mọ́ tí Ọlọ́run pè mí pé my son ohun tó wà lókè
Mi ìdè wa ọmọ kẹ máa wo Ọlọ́run mi, bàbá rere, bàbá kẹ mi ìmọ̀ pé wọ́n mi ìmọ̀ pé ó lọ ṣe.
Olùkárà olè àtàlábùkún ni omi ìṣẹ́ wà ń dọpọlọ ẹrú.
Ayé ẹ ti ta.
Tiẹ̀ ti yìnrìn.
Tiẹ̀ ti bẹ́ dànù.
Tiẹ̀ ti fọ́.
Ò ń ṣe kábàkábà.
Wọn ìwọ gan ṣe kámi kàmí kámọ̀ kó máa kámọ̀ wá.
Ò ń ṣe kébékébé. Ó lọ ṣe oyún fún mi.
Ọlọ́run ìpè gidi ni mí.
Ẹni ìpè àtẹni májẹ̀mú dẹ̀ ní Ọlọ́run ló pè ẹ́.
Ọlọ́run ò pè
Ó dẹ̀ ṣẹ́yún fóbìnrin.
Òun fi style bully mi, a sì máa protest nípa ẹ̀.
Àṣekún ló
A máa protest nípa ẹ̀ pàápàá. Sórí nǹkan tó lọ ṣe lọ́sibítù, mo mọ̀.
Kí ni o?
Mo ti bọ́ ìṣeré yẹn pápápá. Ó yẹ pẹ̀lẹ́ event planner, ṣé mi ìmọ̀ pé lọ dé pa ni? Pẹ̀lẹ́ ó sọ̀rọ̀ di contractor lọ defense pa. Àwọn ọ̀gbẹ́ mi ìmọ̀ pé lọ dé pa àbí torí jẹ̀mí àti ẹ̀ òun dàbí òkun àtọ̀jà.
Ẹ tí n bá di pákó, bàbá ẹ ló ṣí lẹ̀ ní, ṣé bàbá yẹ ẹ ló ṣí lẹ̀?
Ṣé bàbá ìyá alákùn ìyá alájẹ wo ló mọ̀ pé mo lọ ṣẹ́ oyún fẹ́yàn?
Pọ́nrí bàbá
Pọ́nrí bàbá alákùn ẹ ló mọ̀ pé mo lọ ṣẹ́ oyún fẹ́yàn. Orí olórí burúkú ìránṣẹ́ ara wọn bí.
Ó ti jẹ fún dànù.
Ìwọ kan ti jẹ̀dọ̀.
Fún ẹ.
Ó ti jẹ̀dọ̀.
Ó ti yọ ohun bọ̀mọ́ lọ́mọ.
Ọlọ́run ò pè ó flash Ọlọ́run.
Ó ti bá a sùn ògbóyún.
Torí tó bá máa pè wọn kò ní lọ mọ́.
Á dẹ̀ lọ.
The number you dial is switch off.
Never your size not available. Ọlọ́run ẹ̀ Kò sì lọ.
How voice mail. Wọ́n bí ẹ Ọlọ́run máa wọ
Olórí kórí aláṣọ máa lò wọ̀, ṣẹ́ẹ̀tì máa lò wọ̀.
Olórí kórí bí ẹja ice.
Ẹlẹ́ja sáwá.
Ìjẹ́mi àti ẹ ìjẹ́mi àti ẹ. Ó ti kẹ ó ti rí ìjà òkun àti òòṣà. Ó ti rí bẹ́ẹ̀ máa ń jà kábíyèsí. Tó bá ń jà bá pé àrà fẹ́ ṣẹ́ ilẹ̀ fẹ́ já, kò sí problem, àtijọ́ wà ń bẹ̀. Ó yẹ ẹsẹ̀ àjọ jẹ́ máa bá tẹ̀mí lọ báyìí.
Ó ti gbé pé akálà máa ká mi, ó ti ká mi tán.
Pẹ̀lẹ́ akáláwè.
Aka aka àkàǹkà tán.
Pẹ̀lẹ́ akáláwè.
Kó sì lọ jàre.
Wọ́n ti kọ́ wèrè lọ.
Tó o bá bá mi good mood, máa bọ́ sí
Àwèrè ó fẹ́ ń tà mí. Jẹ̀ǹjà tán info lèèyàn fi ń fò, èmi fò jù wọn lọ.
Orí ẹ̀ ló wọ́ wé.
Info la fi ń fò. Láàrin èmi àti ẹ ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Òní má kì í Òkú ló fọ́ mi ṣọ́fẹ̀ lò.
Ó yẹ. Òkú ni wọ́n bá dì, wèrè lèmi ń bá dì, egun dúró àwọn lọ. Wọn bí ẹ ṣé wèrè ti gé ẹjẹ lórí ẹyàn.
Wọn bí kí ló tiẹ̀ farabalẹ̀, ogun ju ogun lọ, wèrè ju wèrè lọ.
Ìjà ju ìjà lọ.
Ìjà ju ìjà lọ.
Mo ra àdẹ̀ṣẹ̀ ìjọ bẹ̀rẹ̀ ni.
Nǹkan tí máa Nǹkan tí máa fojú ẹ̀ rí.
One one. Àṣẹjọ bẹ̀rẹ̀ ni.
Ẹ máa fọ́ ojú ẹ̀ dànù.
Máa gídí ẹ̀ dànù.
Eyín ayọ̀ ọmọ apá náà kò ní lọ mọ́.
Pásítọ̀ tó ṣe dread mọ́ọ̀pù.
Ìgbà tí rẹ̀ ò lówó orú ẹ̀.
Ṣó máa jẹ́ kí n máa pàdé ẹ̀ street kí ní káwọn boys máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́.
Lẹ́yìn tó bá ti ń di abẹ́, tètè lọ máa dín irun náà.
Kọ́tìsì ni màá ní kí n ara àwọn kọ́tìsì tiẹ̀ máa gé ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ dànù.
Mi ò ráyè tiẹ̀.
Bàbá yẹ ló ráyè tiẹ̀. Olórí kórí ọmọ. Màá sẹ́ àwọn kọ́tìsì wọ́n mọ̀ bá ń gé ọ wẹ́lẹ́wẹ́lẹ́ lékiri lékiri ni. Èmi. Ọlọ́run mi, kí ló dé tí òun yìí?
Doctor. Doctor.
Nurse Nina.
Sir.
Báwo ni?
Fine, sir. Ṣé mo lè jókòó, sir?
Jókòó, jókòó.
Sir. Ṣé rí woman yẹn? Ìgbà tí mo fún un ní bíkò àti kinní wá ní pé wọ́n ní kó máa lo ẹni oògùn tó bá ti ní xin. Wọ́n á ní à pé ciprofloxacin pé òótọ́ ni òpó náà ní sin àbí mi wàá mọ nǹkan tá a lè fún un. Ó dẹ̀ ní kó náà máa lo anything tó ní quin bíi chloroquine and benzoquine.
Nígbà tó ní kẹ́ ẹ má fún un ní nǹkan quin, kẹ́ ẹ má fún un ní sin, ẹ ṣe fún un lin, kodolin máa lọ, ó bá fún kodolin yóò lọ.
Ìyẹn náà ní òkè sin àti òròkè.
Nǹkan tó ní sin àti tó ní kín, ó sì bàbá sì fún lin yóò lọ. Káàrí ọmọ mi.
Doctor, doctor, àdẹ̀kú gbogbo rògbòdìyàn lù ú. Doctor, dọ̀kídán kọ̀ọ̀kan.
Jọ̀ọ́, kí ló fẹ́ tó kàn kí mi látàárọ̀, kí ló ṣẹlẹ̀?
Èmi mọ̀ pé ẹ fi pé bóyá mi ò mọṣẹ́. Mo dẹ̀ mọ iṣẹ́ ju Nurse Kébé lọ. Ṣé mi ò fẹ́ máa ṣe ìgbéraga ni? Torí pé mo tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé ẹni tó bá gbéraga, tó bá gbéraga, a ó rẹ̀ sílẹ̀. Ẹni tó bá rẹra ẹ̀ sílẹ̀, a ó gbéga. Ṣùgbọ́n nígbà tí mo wá rẹra mi sílẹ̀, mo tún wá jókòó, mo wá rí i pé àà rírẹra tí mo rẹ ara mi sílẹ̀ yìí, ó ti ń jẹ́ kí àrífín máa wọ̀, kò jẹ́ káwọn èèyàn fẹ́ mọ value mi. Àwọn èèyàn fẹ́ mọ quality yàtọ̀ sí quantity. Àwọn èèyàn fẹ́ mọ difference between keeping pride and being proud. Mo á wò pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ni Nurse Kébé ń ṣe tí mi lè ṣe. Mo mọ̀wé, mo ní ọpọlọ, mo wà intelligent. Wọ́n tún ṣe oògùn sọ̀yè fún mi jẹ́ pé ẹ wo ọ̀gá, ká dẹ̀ máa fọ̀rọ̀ gùn. Ó ní nǹkan tó bá dé. Yes.
Kí ló tún bá dé o?
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, mò ń rí ìmùlẹ̀ lára ògiri. Ṣé àwọn pé white ni ọ̀dà ọ́fíìsì yín? Wọ́n wá fi red kún, wọ́n á rí ẹ̀jẹ̀. Wọ́n mọ̀ pé ṣé kì í ṣe pé dókítà ti ṣe ìtàjẹ̀ sílẹ̀.
Wá, wo bí ìyá àmúlẹ̀. Wo jẹ́ ń jẹ́ kí nǹkan tí ò yé ọ kó yé ọ léni. Òjò ti ń pagún èmi àti Skébé bọ̀, ọjọ́ ti pẹ́ o.
Pẹ̀lẹ́.
Àǹtí, kí lẹ wá wò? Kí ni ibà yẹn ti pọ̀ lára wọn gan-an?
Má bínú, mi ì tètè mọ̀. Bó ṣe pè mí tó sọ fún mi náà ni mo ní kí n pè é yẹn. Ṣáàjọ nítorí tọlọ́run, ìwọ ni máa bẹ̀, bá mi tọ́jú ẹ̀ dáadáa. Bó ṣe ń wo Ṣọlá yìí, èmi àti dáàdì ẹ̀ á close gan. Mi ì dẹ̀ lè lajúlẹ̀ kí n kankan ṣe. Ṣó ti gbọ́?
Ẹ mọ̀ kan, màá kọ oògùn tí àti àwọn abẹ́rẹ́ tẹ máa bá mi ṣe rà sí.
Ó dáa. Ìwọ náà túraká, ọkùnrin ní ẹ́, ò jẹun.
Mo gbìyànjú àti kò lọ lẹ́nu mi.
Ìṣọ̀lá, jọ̀ọ́, mo fẹ́ sáré lọ ra àwọn oògùn yìí sí kó túraká. Ire, jọ̀ọ́ ṣì má bá mi fún láwọn nǹkan kan ná kí n tó dé kára ilé ìyá, ṣó ti gbọ́? Màá dé nsìn.
Ẹ ṣé o. Àwọn tí ń bá mi.
Àbí kí n fìdí oúnjẹ?
Ah, ẹ má ṣe yọnu.
Ẹ pẹ̀lẹ́.
Iṣẹ́ nọ́ọ̀sì ló ń ṣe nísìnyí.
Ọ̀dọ̀ Àṣọlá, ẹ wò, iṣẹ́ nọ́ọ̀sì ni mò ń kọ́. Kódà mo ò ní pẹ́ ṣe tán. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tó rí bá dá mi sí báyìí, òun là ń gbé.
Òótọ́ ló sọ. Sórí ibi tó bá ilé tọ́jú mi tára mi báyìí yá. Èmi àti ẹni iṣẹ́ tá a jọ ṣe, ó ṣe pàtàkì o.
Iṣẹ́ tá a jọ ṣe.
Iṣẹ́ tá a jọ ṣe ó ṣe pàtàkì.
Iṣẹ́ tá a jọ ṣe. Mo ti gbọ́ yín, àmọ́ nǹkan tó ṣe kókó báyìí sìn, òun kára yín ti yá. Bóyá èyí ìdí báyìí kí n tètè fún yín ní eléyìí kó máa ṣiṣẹ́ lọ kó tó di pé àǹtí dé. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kò lè dùn yín.
Ah, Kébé gbìyànjú, Kébé try. Àmọ́ ṣe rí, tí èèyàn bá gbàdúrà pé k'Ọlọ́run ràn yàn lọ́wọ́, ẹnìkan náà ló máa rán sí yàn. Tí èèyàn bá gbàdúrà yìí ní pé Olúwa wò mí sàn, ó lè jẹ́ látara paracetamol àbí ẹni analgesic drug tán bá lò, òun ni ó máa jẹ́ kí ara yá. Ọlọ́run kàn ní pé Nurse Kébé ni ó máa ṣe kinní yẹn fún yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ̀ Nurse Kébé, ah, èmi ṣẹ́yìn tí ríbi tí dókítà ti wu ọfà rí, ọfà spiritual, wọ́n dẹ̀ ti pín ẹran èèyàn nínú ẹgbẹ́ báyìí. Mo dẹ̀ mú abẹ́rẹ́ kan mọ́ oògùn, ẹran yẹn dẹ̀ papọ̀. Àwọn ẹlẹ́yẹ wá rí i pé ah, ẹran yẹn ti wà poisonous, àwọn ẹlẹ́yẹ ò lè jẹ mọ́, wọ́n gbé lẹ́nu. Ṣé tí ó tún lẹ́nìkan tán ni pé wọ́n fẹ́ pín ẹran ẹ̀ nínú ẹgbẹ́, mo yá fún ní hepatitis. Àwọn ìyá ẹ̀dẹ̀mọ̀ hepatitis wà, èèyàn lè kó lọ́ba ní ah, eléyìí àwọn ò lè jẹ́ mọ́. Ọ̀gá dókítà, mo fẹ́ jẹ́ kẹ́ ṣe nǹkan fún mi.
Kí nìkan náà?
Irú Ọlọ́run ni ò sí o, irú Kébé pọ̀ lọ jáǹtì rẹ̀ bọ́, irú tèmi ẹ̀ lè rí irú tèmi. Tẹ́ bá fẹ́ ṣe, ẹ má wẹ̀, ẹ má jẹun, ẹ má fọnu, kẹ́ dúró síbi tí ẹ̀fọn wà, kẹ́fọn jẹ yín. Ẹ bá mi mu omi inú gọ́tà, kẹ́ ẹ ní typhoid pẹ̀lú malaria, kí gbogbo ẹ̀ wá jẹ́ typhoid sí. Kẹ́ wá wò bóyá mi ò ní rà yín padà.
Wo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, inú ti ń bí mi. Ó máa ń ro kúrò mí nù.
Ẹ̀yin ẹ̀pọ̀ kàkà kú, ká kọ́kọ́ ṣe kinní fún yín báyìí, ká kọ́kọ́ tẹ àyà yín, tí mi ìbá dá yín padà, kẹ́ ẹ pè mí ní ẹ gba láńsẹ̀sì nọ́ọ̀sì lọ́wọ́.
Wá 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 wá. Tó o bá mọ̀ pé o fẹ́ jẹ́ kí n mọ̀ pé o mọṣẹ́, ara tèmi kọ́ ló ti bẹ̀rẹ̀. Táwọn aláìsàn bá ti ń wá, ó tètè mọ bọ́bẹ̀ ló mọ̀ ṣètọ́jú wọn. Kì í ṣe pé orí ìjókòó ló ti mọ sọ fún mi pé o mọṣẹ́.
Rárá, ẹnu yín, ẹ̀yin gangan ni mo fẹ́ kẹ́ ẹ lẹ́nu ọpẹ́ látara mi.
Ṣé dandan náà fi ń ṣàárẹ̀ ni?
Ààrẹ ṣàárẹ̀, dókítà ẹ̀ ṣàárẹ̀, kẹ́ lè mọ̀ pé mo mọṣẹ́.
Wá mọ̀ lọ, gbogbo àwọn aráalé yín ní ó ṣàárẹ̀. Wá mọ̀ lọ, wá mọ̀ lọ, wá mọ̀ lọ. Ah, ó wá nu ọ́fíìsì mi wá máa ṣépè fún mi ni.
Hello? Hello, ṣé ò ń gbọ́ nǹkan tí mo sọ? Good. Yes, mo fẹ́ kó tẹ́tí sí mi dáadáa ń sìn. Wọ́n ń bọ̀ wá kó yín níbẹ̀ yẹn sìn. Àwọn ọlọ́pàá ń bọ̀ wá kó yín bẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá ń bọ̀ wá kó yín níbẹ̀, mi ò dẹ̀ ní fẹ́ kó ka ẹ mọ́ bẹ́ẹ̀. Báwo ló ṣe? Ara òun balẹ̀. Àná àwọn ọlọ́pàá ń bọ̀ wá kó yín níbẹ̀ yẹn. Ṣé o máa da kọ́ ka ẹ mọ́ bẹ́ẹ̀ ni? Better. Ṣé ẹ máa ṣe di ọ̀tí ní?
Hello, doctor. Bó la máa ṣe tilẹ̀kùn sá? Ṣé ká máa sá lọ ní sá?
Sá lọ síbò.
Àti mo gbọ́ pé ọlọ́pàá wọ́n ya bọ̀. Aṣọ yín náà kò tí rò dáadáa. Ẹ wà properly dressed, sir. I'm sorry, very sorry, sir.
Idiot. Ara yín ò ń balẹ̀. Ẹ má dàkún ìṣòro mi o. Ara yín ò balẹ̀. Kí là ń sọ, kí ló sọ? Máa sá lọ, máa fò lọ. Dáradára. Fáìlì Barrister James nǹkan. Àwọn náà ló kúkú lórí bàárà wa báyìí.
Ṣé bíi ti iná nìyẹn, sir? Sorry, sir. I'm coming.
Èyí tẹ́dọ̀ ẹ̀ dá lórí.
Maga don pay, shout hallelujah. Oh, ah, ọ̀gá, ṣẹ́gi ibi tí mo ti ń ṣe nǹkan lọ́wọ́ báyìí, mo kò gbọ́ gbáǹ. Ọ̀gá, ẹbí mi pé kí ni mo gbọ́?
Kí ló gbọ́?
Àláàtì ni. Ọ̀gá, owó yẹn pọ̀, kí ló dé? Ọ̀gá, ẹ sẹ́jú wẹ̀ sí mi, inú mi dùn. Ah, ẹ wò, ìjọ́ wo ni màá tuntun rí irú owó yẹn gbà? Because inú mi kàn ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí, bí mo wà yìí, mo fẹ́ lọ jáyé ni o, lẹ́yìn ká parí iṣẹ́ báyìí kí n lọ.
Nurse Kébé. Ní tí mo send sí ọ ló ń pariwo gbọ́n lé lórí. Wàláì mo mọ̀mọ́ ni. Mo mọ̀ fún ọ ju iye tó yẹ kí n fún ọ lọ ni. Nítorí ìwọ náà sọmọ dáadáa. Sórí ọ̀sẹ̀ tá a lò lọ yìí, ajé bugbàjẹ́ pọ̀.
Lóòótọ́ ọ̀gá.
Ah, ọmọ tó bá sì ti ṣe iṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò gbádùn. Tó bá sì ti bù sójú, ó yẹ ó bù àyà náà. Mo ṣe wò pé ah, kí ni mo lè ṣe fún Skébé náà? Jẹ́ n fún ju iye tí wọ́n yẹ kí n fún lọ.
Ó ń darí ìlà máa rí o.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Kébé, o tún ti lọ dáná ni.
Ọ̀gá mi náà, ah, Mr. Wale, ṣé ọlọ́pàá ní í ni?
Ọlọ́pàá ni mí.
Mr. Wale ní tòótọ́ o.
Ọ̀gá mi ló rán mi níṣẹ́, mi ì dẹ̀ lè kọ̀rọ̀ sọ́gà mi lẹ́nu. Ṣó ti yín?
Ọ̀gá ní kẹ́ mú.
Everything wà under control.
Everything wà under
Shut up! Anything tẹ́ bá ṣe mí báyìí la máa fi against yín tá bá dé court.
Mr. Wale.
Just be patient. Calm down.
Ẹ àṣẹ yìí náà, ṣebí àwọn la tọ́jú ìyàwó yín àbí ṣe àtọ́jú ìyàwó wọn ni?
Jiyàn. Mo mọ̀ pé ilẹ̀ tọ́jú ìyàwó mi lóòótọ́. Ṣó ti yín? So everything is under control. Ṣé mo pa àwọn ọlọ́pàá wà ń ta torí ẹ̀ mo fi place wọn síta tí mo fi wọlé. So ẹ má worry.
Òkété báyìí ni wà rẹ̀ ọba fámúlẹ̀ ó dá.
Shut up! Ẹ jẹ́ àní kò ní sùúrù.
Ọ̀gá.
Àní kò ní sùúrù. Ẹ mọ̀ nǹkan. Ẹ cooperate pẹ̀lú mi. Ṣó ti yín? Ẹ cooperate pẹ̀lú mi.
Ẹnu sùn ẹ̀yìn. Ẹ máa mọ̀ gà lọ lọ kí
Àní kò take it easy.
Ìwọ ló ṣẹ́yún. Ìwọ ló ṣẹ́yún.
Ẹ̀yin kò lè gbowó ni.
Jàfẹ́tọ̀ ẹ̀. Bóò ni?
Mo wà pa, ṣé wà pa?
Ẹ ṣùgbọ́n ká má fọ̀rọ̀ ọlẹ́ sọ̀rọ̀. Wọn mọ̀ bóyá òun dé àbọ̀ nfọkàn bá mi lọ. Kéèyàn tó lè decide láti máa jẹ́rú ọkọ̀ tó ń jẹnu ayé rí ọmọdé ló pé ní. Jàfẹ́tọ̀ ẹ̀. Jàfẹ́tọ̀ ẹ̀. Orúkọ ńlá, orúkọ tó lalẹ̀ gàràgà.
Ẹ ò wá ní pè mí pa. You want to take me back to my senses? Nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
Abnormality ní kọ́mọ ẹ̀dá èèyàn tó lè decide láti jàfẹ́tọ̀ rẹ̀ lókè.
Abnormality ní láti gbà mí ní àbàdà tẹ bá nílà káìsà. Ẹ jọ̀ọ́, ṣé mi tí mo ń jẹ́ jàfẹ́tọ̀ ẹ̀mọ̀kẹ́ tó ju mi ti rí ni? Ṣé ẹ̀mọ̀kẹ́ tó ju mi ti rí?
N tí mò ń sọ tí yọ.
Ẹ máa gbọ́, ṣé rí kó tó lè sọ mí ní jàfẹ́tọ̀, wọ́n jẹ mí lówó, wọ́n tún tì mí mọ́lé.
Èyí ò tó kéré. Ìwọ ò tí ì dájọ́ kókò láti wọ́n kájọ fún ọ̀kan láàmì ìsálọ.
My brother indeed. My chop up my brother. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi nìyẹn.
Ọ̀rọ̀ ẹ̀sìn èrè ní yàtọ̀. Kéèyàn tó lè decide láti sọra ẹ̀ níjàfẹ́ tó ẹ nínú ayé, ó máa dúró nǹkan tí ọmọ aráyé ti fojú rẹ̀ rí nínú ayé. Inú ilé ayé tí ṣe sí ojú tàìsí ń bẹ̀bẹ̀.
Ah! Ẹ tí mo rí ẹ rí. Nurse Lina Lina.
Ẹ dákun, mọ̀ bọ̀, mọ̀ bọ̀.
Okay. Ah! Nurse Lina Nina. Nurse Nina Nina.
Ẹ̀yin òkùnkùn mọ̀ nǹkan kan. Bíbélì tèmi sọ fún mi. Ó ní pé àwọn tèmi ṣègbè nítorí wọn kò ní ìmọ̀. Ẹ ní ṣègbè nítorí pé onímọ̀ kúkúrú ni yín.
Inú Àìsáyà ló wà, Àìsáyà náà orí kìíní ẹsẹ̀ kẹta.
Òun ló wà, òun ló wà. Èmi ò ní sọ ibi tó ti sọ fún yín. Kẹ́ má bàa rí mi bíi pé bóyá mo ní ìpè kan. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé àti dókítà àti ìyàwó yín Nurse Kébé, táwọn méjèèjì bá jọ ń rákòrò báyìí, wọ́n á ti wà ní ẹ̀yìn gbàgà, ẹ̀yìn irinṣẹ́ ni o. Tó bá dẹ̀ wà lẹ́yìn irinṣẹ́ by now, wọ́n á ti fún wọn ní lunch nínú cell.
Ẹ má bínú, kí ni wọ́n ṣe?
Ah, ah, ah. Èyí tó yẹ kẹ́ kí hallelujah méje, òsánà méje, Ebenezer méje àti ìyè mẹ́ta tó yẹ kẹ́ di orí yín kẹ́ bá sọ pé Olúwo ṣe o. Ah, ah. Orí yín ló já, orí yín ló mú wọn, orí yín ló ń já. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé Nurse Kébé ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ yín níṣu?
Oh my God!
Kí ló ṣe yín? Tẹ bá wá rí nǹkan tí èmi rí lọ́fíìsì nǹkan, ẹ máa kú nìyẹn. Ṣó ní scissors mo fẹ́ sọ ni? Ṣálábẹ́rẹ́ ni mo fẹ́ sọ ni? Ṣálájá ni mo fẹ́ sọ ni? Ṣé reverse cowgirl mo fẹ́ sọ ni? Ṣé 360 mo fẹ́ sọ ni? Àti pé kí ló máa ń ṣèyàwó yín tán máa ń dún bíi pé wọ́n kàn ṣò mọ́ wọn náà? Kí ni ìtumọ̀ ha ha tó bá tún wá dé bó ṣe ha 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 nígbà tí wọ́n ń gbá àké mọ́yán lórí, ṣé wọ́n máa ń ta wọ́n lọ́fà ní abẹ́ òní?
Nọ́sínà, mo dáràn. Nọ́sínà mọ rígìtò ìyàwó mi tí mo máa ń là lọ́wọ́, náà ló máa ṣe kò ní gùn.
Èmi rò pé dókítà náà ṣe fún pé yéyeye náà ṣe fẹ́ yìí.
Ló máa ṣe fún mi.
Ọlọ́run ló mú yín náà lẹ́lẹ́kejì jàre. Ẹ máa ríru àwa yìí. Ìdí lẹ máa máa wá kiri, material things lẹ máa máa wá kiri. Ẹ kí n wo future, ṣé torí pé mi ò nídìí? Ah, ṣé tí mi ò bá wá lẹ́yìn, ṣé mo wá sọ fún pé mi ò lọ́jọ́ lánìí? Future mi bright. Àwa tá à ní cheat lẹ́yìn lórí báyìí, ẹ ní rí wa. Mo dẹ̀ mọ̀ pé oògùn ni Nurse Kébé lò fún yín. Mi ò lè máa tó sírun yín náà.
Nọ́sínà gbé mi débẹ̀. Suwala.
Ṣé ẹ ti mọ nǹkan tí mò ń sọ?
Mo ti understand.
Ẹ wá síbi ayọ̀ yín, ibi ìfọ̀kànbalẹ̀ yín, èmi nìkan ni mo lè fi yín lọ́kàn balẹ̀. Ṣé ẹ̀yin ti gbọ́ ringtone oníyí àtàrí?
Ìgbà tí mo ti máa wá bẹ̀rẹ̀, mo like ẹni tí ó bá.
Èmi mọ̀ pé oògùn ni pẹ̀.
Oògùn ló lò fún mi. Ṣé ibo lẹ ń lọ rọ̀lẹ́?
Mi lọ bí kankan, mi ò níbi tí mò ń lọ.
Ṣé mo lè gbé yín lọ́dọ̀ Ojeli Cubana tó máa ń ta àsun kẹ́ lọ jọ ata yẹ́rìyẹ́rì?
Ẹ bá fẹ́ gbé mi lọ síbi tó ti ń ta wàrà bẹ́sìkẹ́, mi mind. Ẹ sọ fún ọlọ́kadà yẹn kó wá gbé mi.
Olóhùn àlejò alẹ́ àtọ̀nà tí yẹn rò. Inú mi dùn gan-an.
Ẹ jọ rán ọlọ́kadà yín sí mi kó wá gbé mi.
Kò sí ọmọ àgbẹ̀ yín. Ẹ ṣe.
Bàbá mi.
Nurse Nina.
Ẹ káyìí.
Ara máa ń sáré ní. Olórí burúkú Nurse Nina. Inú rẹ̀ òdùn tẹ́mà tó mẹ́ ṣe máa ń tẹ̀léra wa, ó ṣàfẹ́ ba yé wa jẹ́. Ó fẹ́ jẹ́ kí màá tiẹ̀ kò mọ̀ pé mo act fún èmi tí mo fi act jẹ òkòtó, mo act fún gbé. Kò mọ̀ pé bóyá gbogbo.
Ìjàfẹ́ tó ẹ̀. Sí ọ̀rá sábúrú.
Ẹ mọ̀ wọ́n mọ̀ fẹ́ gbowó mọ̀ ni. Àṣẹ páńpẹ́ ló ń lò ló bá sọ pé òun fẹ́ lo Opay. Ẹ wo, ó ti dẹ́gbó sísítẹ́ẹ̀mù kìíní.
Àìsàn yìí dídí ẹ̀ àǹtí yẹn kọ́. Tó rẹ́ni ilé rẹ̀ ọba dàrú kí wọ́n sì ń gẹ́rẹ́ ìpàkọ́dọ̀la. Kò ní í gbọ́, bẹ́ẹ̀ ni kò ní í gbà. Ẹ àwa dífá fún ọ tí wọ́n wí fún ọ tó ń ṣe lengelenge tó ń ṣe làǹgàlàǹgà. Ọmọ aráyé ò bá mọ̀ rí nǹkan kan, wọn ò mọ̀ ní wí nǹkan kan. Òótọ́ ọmọ aráyé lè rí méjì kí wọ́n pé mẹ́ta náà rí. Ṣùgbọ́n bí wọn ò bá rí nǹkan kan, wọn ò ní wí nǹkan kan. Nítorí bá a ti kọ́ pé léèrè ó dàrú náà ni. Kọjọ́ ń lójú, mo ti mọ̀ pé ò ní gbọ́. Kẹ́mi ó tó jáde kí n tó wá bọ́ ọ sọ, mo ti mọ̀ pé kò ní gbà. Abnormality ní kí wọ́n bọ́ ọ sòótọ́ ọ̀rọ̀ kó gbọ́. Sórí ẹni tí ó bá parun, abnormality ní kí wọ́n sọ fún kó gbà. Torí pé kò normal rárá. Ó ti wà designed wípé ẹni yìí bí ṣe ń lọ yóò lọ rìn sọnù ni. Bẹ́ẹ̀ bá wá sọ fún pé kọ̀sọ́nà níbi tí ń lọ pé gbàbí mẹ́gbàbẹ̀, gbàbẹ̀ mẹ́gbàbí, torí pé tó o bá gbàbẹ̀ o lè kó sọ́wọ́ ara bí. Kò ní gbọ́, yóò sọ pàkọ́lù kẹ́ni ọmọ ẹ lọ torí pé kó lè sọnù náà ni. Ṣùgbọ́n mo bọ́ gbàdúrà kọ́lọ̀ mẹ́jẹ ọba lọ.
Ìwọ máa make sure wípé o pẹ́ ní ọgbà ẹ̀wọ̀n. Yes, you have the audacity to open a clinic without certificate. If you say anything, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Àbó rò pé o mọbi tó wà ní. Dá mi lóhùn. I will use you as an example. Idiot. Officer, Go and lock her up.
Sir.
And where is the other criminal?
He's in the cell.
In the cell?
Thanks.
Oh, that's good.
Yes, sir.
Please take her away.
Kákàtàkàkà sókè. Ikú mú rí ọ̀tún yóò bọ̀ tó sì. Dákun, rísì yẹn ni mo fẹ́. Ìdí pàtàkì tó fi gbọ́ ọ̀rẹ́ mi sọ̀rọ̀ pé èmi ò sí around, pé mi ò sí lé.
Daddy mi, má bínú, mo ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọwọ́ méjì, ọwọ́ méjì, ọwọ́ méjì.
Bàdó, ṣé o gbọ́ kan tí bàbá mi sọ fún ẹ?
Stood up.
Wọ́n ní pé kílẹ̀ tó ṣe sọ fọ́ọ̀rẹ́ àwọn páwọn ò sílé. Ó mọ̀ pé kò ń ṣàkọ́kọ́ ẹ̀, kò ń ṣèkejì, kò ń ṣèkẹta ẹ̀ bàbá mi o.
Títí máa ṣe.
Ẹ kí sílé.
Ṣe ti ráyè mi lóde.
Wo wo wo, jókòó báyìí, jókòó báyìí. Ẹ wo, ẹ jẹ́ ká ṣọ́ra o. Kéku lè gbọ́ kó sọ fún toko. Ọmọ òní jọ bàbá, ká má bínú ọmọ o. Ká bẹ̀rẹ̀ tó gbọ́ kò jọ yín mi lójọ. Tẹ bá wo bó ṣe wà, tẹ bá wo súra ẹ, èmi lójọ o. Ṣó ti yẹ gíní sí ọmọ tó jọ yín lẹ kó dání yìí. Kí ló yẹ tó bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fọ wàhálà? Kí ló fọ̀tẹ̀? Kí ló lè fẹ̀tànú? Plenty enemy. Surrounding mi, má jẹ́ kán rí mi mú. Èwo tí ni tọmọ?
Ìwọ ọmọbìnrin, má sàwọn ọmọ mi dọ̀tá mi o. Má sàwọn ọmọ mi dọ̀tá tí n bá bọ̀ máa wí, tí n bá bọ̀ máa wí, má mọ̀ dá sí i. Ọmọ rẹ, ọ̀rẹ́ mi oní bread, ó wá mi wá, tó ti yọ nísìn, owó ló sì kó wá. Ọmọ rẹ pàdé ẹ̀ lójú ọ̀nà, ó sọ fọ́rẹ́ mi pé èmi ò sí lé, ẹ̀ẹ́dẹ̀ ti mọ̀ pé Steve Ankago lọ́rẹ́ mi, tó bá fowó bàbọ̀ báyìí, tí ọ̀bẹ rí kó fún yín, ó ti náwó nù, kó lè kó lè.
Ń gbọ́, kí ló dé tó sọ pé kí wọ́n náà kọrin? Ṣàwálẹ̀ fẹ́ rí tẹ̀wá o.
Olúwa o.
Ṣàwálẹ̀ fẹ́ rí tẹ̀wá. Kí ló dé bàbá ẹni kò kọ̀ tó kọ̀ tó kọ̀ ní bàbá ẹ̀?
Kò tí ì fẹ́ gbọ́ wìrìwìrì ni, ọwọ́ ẹ̀gbọ́ wìrìwìrì lẹ́nu mi, tó ti yọ nísìn. Ọmọ yìí, bàbá oníbúrẹ́dì, ọ̀rẹ́ mi oníbúrẹ́dì, bread, tea, bread, tó ti yọ, ọwọ́ mi wá. Ọmọ rẹ wá pàdé ìtàlẹ̀, ó lè mi ò sí lé, owó ló sì kó wá. Àbọ̀wọ́ kí ní ẹ̀bá yín lù lé.
Irú pálapàla wo nìyẹn? Ń gbọ́ tó tó àbẹ́ ẹ̀rọ ẹ̀ ń ṣe tó wà lọ fowó ń ta èwo ló ta ń bẹ̀? Ajá sáré ni àbí bẹ̀bí wà láńtó ló ń tó?
Irọ́, dáǹsì lọ́ta.
Ń gbọ́. Ìwọ.
Rárá o.
Ẹ wo.
Tó wá gbọ́ ọmọ rẹ ọ̀tẹ̀ sí. Kàṣí ó fi gọrin.
Ṣé rí gbogbo ilé tẹ̀ ń sọ yìí kò bá mi. Ah, ẹ wo, ebi ń pa mí jàre. Ebi ò kí ń wọnú kọ́rọ̀ mi wọ̀ jàre. Ah.
Ebi ewu ẹnu ẹnu ẹ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bí irú Fọlákẹ́ ti fún lọ́rùn.
Kọ́pọ̀ àbúrò ẹ̀. Ọmọ burúkú lẹ́lẹ́yìí o.
Ọjọ́ gbogbo ẹ̀.
Ó ní kọ́pọ̀ àbúrò.
Ọjọ́ gbogbo ẹ̀, jẹ́ gbogbo ẹ̀ kọjọ́ tí ọ̀la sọ́ọ̀tì ìjẹ́ láàárọ̀ yìí.
Ǹjẹ́ àárọ̀.
Ẹ jẹ́ láàárọ̀ yìí. Wọ́n ti já fún ẹ̀ tán náà tó ti yọ ó tó bọ̀ ò ní ronú rẹ̀ àfóúnjẹ àfóúnjẹ. Ẹ dákun ẹ Dr. Bẹ́lẹ́ńjẹ́, níbo wọ́n bọ́rọ̀ tiẹ̀ dé?
Ẹ wo, àwọn ọlọ́pàá ṣì ń ṣèwádìí lọ́wọ́, wọ́n ní kò ní wí ẹ̀rí, wọ́n dẹ̀ ní ó possible kan gbé lọ ilé ẹjọ́.
Oríire mo ṣe láyè ọmọ rẹ tó ti lọ fẹ́ dókítọ̀ tí ò ní NAFDAC.
Ẹ oníkẹ́ tẹ̀lé òun lọ, ẹ kò sí wàhálà, ẹ má tẹ̀lé lọ, gbogbo tó bá fẹ́ tẹ̀lé dé ẹ tẹ̀lé kó tẹ̀ sí ìtòwájú mi ju tó gbé mi ó lọ́rọ̀ ọmọ yìí.
Kí ló ṣe?
Ìwọ sọ pé kó pàbúrò ẹ. Àwọn kì í ṣe bẹ́ẹ̀.
Kúdí Kúdí Tọ́jú Tọ́jú.
Kí ló wà lè tó bẹ́ẹ̀? Ṣọ́ fẹ́ pa ẹ̀ ní lánàá yẹn?
Kò yé mi náà báyìí.
Mo kò gbàgbàgbà. Kí ló tí wọn náà fi parọ́ pé daddy ò sí nílé?
Sórí, torí daddy ẹ̀ gangan ni.
Daddy mi?
Ẹ.
Kí ni daddy mi ṣe?
Tí daddy bá wá sọ́dọ̀ bàbá, àwọn ló máa parí ìjà láàrin mummy mi àti daddy mi. Tí daddy mi àti mummy mi bá dẹ̀ ń jà lèmi máa ń like torí mo máa ń gbádùn. Mo máa ń enjoy gan.
Báwo ló máa ń gbádùn gbádùn kẹ̀?
Sórí, tí daddy mi àti mummy tó bá ń jà, àárín àwọn méjèèjì ó máa dàrú. Èmi àti daddy mi la máa di pàdí. A máa jọ lọ sọ́jà, a máa rẹ́ díje. Ẹni tí wọ́n fẹ́ sí ìgbà èmi àti daddy mi nìkan la máa ń lọ. Tá bá dé àtúnjọ máa pa ni. Tó bá wá ṣètò, èyí tó bá wù mí ni màá máa fọwọ́ gan báyìí. Àfọ ẹja táwọn bá mi máa jẹ.
Àtẹ̀já ti pọ̀ mọ́. Ah, wàhálà ìgbé ẹ̀kọ́ parí ìjà tó tọ́.
But tí àárín mummy àti daddy mi táàrin àwọn méjèèjì bá rẹ́ báyìí, ah, inú mi máa ń bàjẹ́ gan torí ẹja half ẹ máa fún mi àti ẹsẹ̀ ẹdìyẹ.
Ẹsẹ̀ ẹdìyẹ kẹ̀?
Ẹ.
Lọ́ máa fún ẹ.
Ṣódà, ṣó wọn náà wò ṣódà bẹ́ẹ̀?
Kò dáa o.
Daddy wa fẹ́ wá parí ìjà.
Wàhálà ìgbé ẹ̀kọ́ parí ìjà.
Wọ́n máa wálé mi 99 times, wọ́n máa lé wọn. Wọ́n máa parọ́ pé wọ́n sílé. So èmi náà tún wá plan pé tèmi náà bá bímọ, ẹsẹ̀ ẹdìyẹ àti half ẹja màmá fún ọmọ mi máa jẹ gbogbo bọ́dì.
Olórí burúkú náà ni wọn náà tó tọ́. Nǹkan tí daddy tiẹ̀ àti mummy tiẹ̀ ṣe fún wọn náà fẹ́ ṣe fún àwọn ọmọ ẹ̀.
Ẹ nà ká ní pé nǹkan táwọn ṣe ò dáa ni tí wọ́n máa ṣe fún mi.
Tó ni.
Nǹkan tí mi náà fẹ́ advice ẹ̀.
Torí ọ̀rẹ́ láwọn méjì jẹ́.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́mọ mi lẹ́wọ̀n. Ìran mi kò ṣẹ̀wọ̀n rí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Madam, ẹ ní sùúrù, ẹ sùúrù lẹ máa ní. À ń try láti bá àwọn ọ̀gá sọ̀rọ̀ náà, ṣé ti ẹ ní sùúrù fún wa náà.
Kí ẹ ní sùúrù. Ẹ eléyìí lọ́gọ̀, ó yẹ kó sọ bẹ́ẹ̀, ọ sọ bẹ́ẹ̀. Mo rò pé orí tiẹ̀ náà, orí ẹ̀ ti dàrú. Ṣe jọ má bínú, ṣe ẹ̀san gangan ni wọ́n sọ ọ́ ni? Ẹ̀san ni máa ń sunkún, ẹ̀san ni máa ń ké. Ṣé igbe òsì lọ́wọ́? Ẹjọ́ ẹ má bínú, kí á ní sùúrù. Ibi ní family house nọ́ọ̀sì tẹ́ ẹ mú tẹ́ ẹ tì mọ́lé, ṣé ibi ni ilé ẹ̀ tí ọmọ gbé ni? Torí àní ká ní sùúrù.
Bàbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀, a máa ní sùúrù torí pé ọmọ yín ó kàn ó due láti jẹ́ nurse, ṣó ti yín, ó qualify, but kò tí ì gbà àwọn ìwé ẹ̀rí tó yẹ kó lò láti lè máa fi ṣiṣẹ́.
Ìwé?
Ó yẹ kó ní certificate kó tó lè ṣe hospital.
Ṣé ẹ máa tí mò ń wò mọ́ yín náà? Ẹ Ẹ mọ̀ torí pé olú eyín mọ́kà ọlọmọkà ọlọ́bàmọ́ta wàá fù sórí tí ń bẹ lẹ́nu ẹ̀ 4 million ló gbé ẹnu ọ tọ́ba dé mọ́ṣáláṣí jímọ̀ tó fún mọ́là tẹ́ bá wí ẹ̀ tán sórí máa fi kúkú sí ọ lẹ́nu báyìí tẹ́ ẹ gbé 4 million sẹ́nu ẹ̀ tún fi ń purọ́.
Rárá.
Bàbá rí.
Ṣé kí n ṣe fi.
Bàbá.
Ẹ jọ ní tẹ́mi fẹ́ bá yín sọ̀rọ̀ yìí, ẹ bá mi pe governor, ẹ pe president, ẹni bàbá ọmọ yìí ọjà wèrè gan yí lórí òun. Ọmọ yìí ọ̀sẹ̀ máa tọ́jú èèyàn lójú mi, èèyàn ní wàrà pátó ti wò ó rí tí ó sì gba ₦1.
Sir, sir, ẹ má gbàgbé police station lẹ́wà o.
Ẹ mọ̀ mọ̀.
Ẹ calm down, ẹ calm down.
Ọ̀dà àmọ́ calm down.
Mo sọ fún yín, mo lọ́mọ yín ò níwèé tó yẹ kó fi ṣiṣẹ́. So kò sí, mo ti bọ́ọ̀gà sọ, èmi náà ti dọ́dọ̀ ẹ̀. At least àwọn test kan wà tó ti ṣe. A rí kó ṣiṣẹ́ náà, but bí ò ṣe níwèé ẹ̀rí yẹn, nígbà tó ń fẹ̀mí àwọn èèyàn wéwu ni. So ẹ̀yin ni kẹ́ Bẹ́ẹ̀ ni, ó ń fi ẹ̀mí àwọn èèyàn wéwu.
Ó ń fi Ẹ̀mí àwọn èèyàn ewu. Jọ̀ọ́ má bínú, Èèyàn mélòó ló ti pa tí wọ́n gbé wá bí tí wọ́n fẹjọ́ ẹ̀sùn yìí? Ẹ police station, police station, police station, ṣé ẹ rí wàá yín? Èmi mọ̀ yín. Ẹ mú ọ̀rọ̀ ẹ lọ lọ́rùn báyìí torí sẹ́ńjì tẹ́ fẹ́ rí lórí ẹ̀. Lọ́mọ lọ́mọ tọ́wọ́ ayé àti ẹ̀ tẹ́ pé láti ọ̀run ni ẹ ti fi náà sí rẹ. Ọwọ́ ṣe náà sá.
Ẹ ní sùúrù, mi ìjọ ọlọ́pàá tẹ̀bí ń pa. Ẹ́ mi ìjọ ọlọ́pàá tẹ̀bí ń pa.
Ní tí a bá fẹ́ gbà ní kẹsàn.
Mi ì gbá anything, mo ti bá àwọn ọ̀gá sọ̀rọ̀.
We no go gree. We no go gree. We no go gree. No, no, Skebe, no hospital. No, no, Skebe, no hospital. We no go gree. We no go gree. No, no, Skebe, no hospital. No, no, Skebe, no hospital.
No, no, Skebe.
No hospital. No hospital.
We no go gree.
We no go gree. We no go gree. Oh, we no go gree. No, no, Skebe, no.
We no go gree o, we no go gree. Ọ̀gá yín la fẹ́ rí ọ̀gá.
Wale. Yes, sir. Please come. Very, very urgent. Okay.
Okay, ọ̀gá mi gbọ́dọ̀ sir.
Wale.
Sir.
Kí ló fariwo? Kí ló ṣẹlẹ̀?
Àwọn tó ń protest ni, sir. Mo ti persuade wọn, mo ti try all possible best. Wọ́n lẹ́yìn gangan làwọn fẹ́ rí.
Wọ́n fẹ́ rí?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn mà serious lọ́kẹ́.
Very, very.
That means those people has done a great to the society.
I think so, sir.
What's the meaning of all this? Wọ́n ní wọ́n fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, bóyá kẹ́ ẹ jẹ́ ká yọjú sí wọn, sir.
Oh, okay, let's go. Jẹ́ àyọjú sí wọn.
Ẹ jẹ́ ká yọjú sí wọn, sir.
It's okay. Okay.
We no go gree o. We no go gree. Give us our nurse back. We no give us our nurse back. Give us our nurse back. We no go gree.
Ẹ ó yá, ẹ dákẹ́, ọ̀gá ti dé, ẹ já gbọ́n tọ́gà máa sọ.
Wọ́n lẹ sọ wípé ẹ fẹ́ kí n yọjú sí yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ẹ sà, n tó ṣẹlẹ̀ sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo gbogbo wa yìí kó lè da làwa náà bá wa bí o, àdé ń ṣe jàgídíjàgan. Àwọn tí ẹ tì mọ́ lẹ́yìn sà, wọn ò kí ń ṣe ẹlẹ́sẹ̀ rárá rárá. Àwa fi àsìkò yìí sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ tú wọn sílẹ̀ kan máa tẹ̀lé wa lọlé. Àwa fẹ́ kẹ́ ẹ rìlíìsì wọn fún wa nísìn pa pa pa.
Arákùnrin, mo rí wípé ẹ̀yin gbó lẹ́nu dáadáa, ẹ dẹ̀ mọ̀rọ̀ sọ, kò sí problem, but ẹ̀yin àti ẹnìkan ní kẹ́ dúró fún àwọn tó kù, kẹ́ tẹ̀lé mi, kẹ́ jẹ́ ká wọlé ká lọ sọ̀rọ̀.
Ẹ bá mọ èmi ò lọ.
Ẹ ní sùúrù.
Ó yá, ẹ já lọ.
Ẹ máa lọ. Ẹ ní sùúrù jáde, ẹ fẹ́ lọ sẹ́wọ̀n nìyẹn o, ó bẹ̀rẹ̀ rẹ̀ dáadáa. Ó jẹ́ lọ bó. Òfò máa ọlọ́mọdé òun yẹn lẹ́wọ̀n. Sà, ẹ wò mọ́ mọ́gbọ́n ẹ̀yin ọlọ́pàá o. Ṣé ẹ ṣe pé ní sùúrù wọ́n tún ti bẹ̀rẹ̀, jẹ́ kí n bọ́ sọ̀rọ̀ tó ń jọ. Ẹ jọ, ṣé kí n ṣe pé tó fẹ́ lọ gbọ́n ọlọ́pàá tá a máa wọ bẹ̀rẹ̀ tá a máa lọ tì wá mọ́lé?
No, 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 no. A máa ní láti jọ sọ̀rọ̀ sódà tí ń tẹ́ ẹ fẹ́ à á lè ṣe fún yín.
Wọ́n ní settlement làwọn náà wà fún, ẹ fọkàn balẹ̀. Ọ̀yá yá gbà.
We no gree o.
Àmọ́ yàrá kínní tá a fi ń ṣe no go gree now.
Give us our back.
Ọ̀rọ̀ lélẹ̀, ọ̀rọ̀ gángan, ọ̀rọ̀ lábí.
Ok, má bọ̀.
Ọ̀rọ̀. Aláàánú ti wà ní. Kò sẹ̀ nǹkan ẹbí náà ẹjọ́ máa lọ. Kí ni gbogbo eléyìí? Ó tún ti gbèsè létíta. Jọ, ṣé wọ́n ní kó jòkó ni? Dídí jọ. Èmi ẹ wò bó ṣe máa rẹ́pù mi nìyẹn o. Bó ṣe máa rẹ́pù yẹn nìyẹn o. Ibo mo ti ní kó jòkó.
Wọ́n ló ní ìjókòó.
Wo má kó bá mi o, má jẹ́ kí n gba bí lọ sáwọn o. Àtẹ̀rí.
Ariwo yìí ti wọ́n ṣẹlẹ̀ ọ̀pẹ́ ìwà náà tẹ́ ń pariwo bẹ́ẹ̀ yẹn.
Òun ló ń pariwo.
Mr. Man.
Yes, sir.
Ìwọ gangan ló ń pariwo, àwọn ò pariwo.
Ọ̀gá, ẹ gbọ́ ni, òun ló ń pariwo.
Òun ló pariwo.
Mo mọ̀. Mo mọ̀.
Èmi mò ń pariwo.
Ìwọ ló ń pariwo.
Ok, ṣe bá ṣe máa ń ròpò èèyàn nìyẹn.
That's all right. That's all right. N tó ṣẹlẹ̀ rèé.
Tẹ́ bá jẹ́ kí wọ́n ṣàlàyé ara wọn dáadáa, ó máa yé èmi náà. Wọ́n ariwo tẹ̀ ń pa yẹn kò lè help situation. Ẹ pẹ̀lẹ́ jàre, ẹ ǹlẹ́ mà. Ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀. Ṣé ti gbọ́? Ẹ má worry. Òun ló ń pariwo, ẹ̀yin kọ́ lẹ̀ ń pariwo. Bọ̀ èmi kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni, báwo ni Nurse Kébé ṣe jẹ́ sí yín?
Òun ló fún mi lóògùn.
Òun ló fún mi lóògùn. Kì í ṣe pé ó ń fún lóògùn nìkan o, òun ló fún lóògùn tí ò fi máa pariwo mọ́. Sẹ́ni bó ṣe wà, ó pariwo kú. Sẹ́ni níjọ́ kan ó ti pariwo rí tó jẹ́ pé offset tó wà ní opposite wa, ó dẹ̀ sínkì, ó dà wó lulẹ̀. Ariwo ẹ̀ ó máa ń jólé epo, kò dẹ̀ lè ra 1 litre. Ó pariwo yá wèrè gan. Olórí ẹ̀ ní Nurse Kébé, àwọn ni wọn ò jẹ́ kó pariwo mọ́.
Yé pariwo.
Ṣé ń gbọ́? Bó ṣe wà, ó gbà wọ́dọ̀ ariwo. Sẹ́ni Sunday mú ẹ̀ gangan gangan, ìbínú ni. Tẹ́ bá fẹ́ pè jálẹ̀, ìbínú ni.
Mr. Man, mo sọ wípé ẹ̀yin lẹ ń pariwo, ẹ fi arábìnrin yìí sílẹ̀, ẹ má dà wọ́n láàmú.
Ẹ lè understand.
Ẹ̀yin ẹ má worry, ṣé ti gbọ́? Nurse Kébé máa wá bá yín lé lọ́la, ṣé ti gbọ́? Ẹ máa lọ lé.
Kí ni ń kẹ ẹ jókòó kò kéjàre.
Ọ́físà, ẹ bá ń tì mọ́lé.
Ẹ jọ̀ọ́.
Ẹ bá ń tì mọ́lé, ó jẹ́ ọjẹ́.
Ok, so ọ̀daràn ni àbí?
Ọ̀daràn ló jẹ́ ọjẹ́. Ó ti jẹ́ ọjẹ́ tipẹ́tipẹ́.
Àìsà, ṣe mọ̀ pé wọ́n sọ pé tí normal normal ń ṣe kankan báyìí rí o, àti pé ṣé wọ́n rí pọ́ọ̀tù ni?
Yé pariwo.
Kéèké ṣe àti rí.
Ok, ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Ok sir.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀yin ẹ máa lọ. Ṣó ti yé yín? Ṣe rí títì mọ́lé tiwọn yẹn, mi ì ní problem pẹ̀lú yẹn. Àwọn ọ́fíìsà mi máa ṣe the needful. Wọ́n máa tì mọ́lé, ṣọ́rọ̀ mi yé yín? Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ má pariwo mọ́, ẹ má bínú mọ́. Ṣó ti yé yín? Ẹ ra máa sọ̀rọ̀ kí nǹkan tẹ̀ ń sọ kó lè yé wa dáadáa. And next time tẹ bá fẹ́ fi ẹ̀rọ yín hàn, yín ò ní kẹ́ máa pariwo kẹ́ kó èèyàn jọ, kò lè help situation. Tá a bá sọ pé kí wọ́n pè wá sọ́fíìsì nísìn, ṣé mọ̀ wípé ariwo ẹ̀ ṣáà máa lọ Ẹ but all the same, ẹ ṣáà máa ṣe sùúrù.
Ó ní wá o.
Ṣé tẹ bá ti ń ṣe sùúrù, gbogbo ohun tó yẹ kẹ́ ṣe, ẹ máa ṣe lásìkò. Ṣé bí ká ti fi Nurse Kébé sílẹ̀ ni? Àbí ẹ̀yin má worry, ẹ máa fi Nurse Kébé sílẹ̀, máa wá bá yín lé. Ẹ fọkàn yín balẹ̀, ṣe gbọ́?
Sir, ṣé ẹ kò nídìí kí wọ́n kọ statement lórí ọ̀rọ̀ pé mo jẹ́ran jẹ?
Ẹ̀yin ẹ má worry. Officer.
Yes, sir.
Please.
Bàbá bread.
Olómìnir.
Bàbá bread.
Olómìnir.
Ò ní pé yẹn gan.
Yàlà yàlà omi. Olómi ìsọ́ọ̀tì. Olómi ìsọ́ọ̀tì. Àwọn búrẹ́dì ni búrẹ́dì lè jóná. Èèyàn gbọ́dọ̀ sùn. Oorun ò gbọ́dọ̀ kúnjú. Bí búrẹ́dì bẹ́ẹ̀ jóná.
Ah, tọ́ba ìlànà.
Gbèsè dé. Gbèsè dé ọkọ.
Ah, tọ́ba ìlànà.
Ah, búrẹ́dì sì mọ̀ jóná. Tó bá jóná tán bá ẹ̀rọ pé ẹ̀rọ pé.
Ẹ ṣe bóògùn náà ni. Ògùn náà búrẹ́dì.
Yóò á dúdú bí.
Ẹ òjé lẹ́tì lọ́ta. Yóò ní ẹ pè ní kú gan.
Kú gan.
Ẹ búrẹ́dì kú gan.
Ọmọ ajá ni ọmọ ti parapapapapa. Olómi.
Ẹ wò ká tó bá bọ́rọ̀ lọ. Ẹ má wù mí sí lálejò.
Ọ̀nà bí mo ti wá jìnnà, èmi náà gbọ́dọ̀ mọ́ ń gbàlejò.
Ìsẹ́yìn lọ́nà Ìgbòho.
Mo gbọ́dọ̀ jẹ nǹkan tó kú omi.
Lọ́nà òkè o. Bàdó! Bàdó!
Bàbẹ́.
Bàdó!
Bàbẹ́.
Wọ́n mọ̀ pé ń bẹ́ẹ̀ tòsí. Yóò kọ́kọ́ ka point. Àmọ́ ka wúkè gan.
Yóò máa ṣe bíi pé.
Bàbẹ́.
Ṣé bá ti pè lọ́wọ́ kan? Ẹ rí i pé kò pẹ́ mẹ́ta.
Kò pẹ́ o.
Ẹ máa kà mí lónìí.
Bàdó.
Do.
Bàdó.
Kí ló dé tẹ́ ń pè?
Sá.
Sóòrí mi ni.
Bí ibo? Nígbà tẹ́ ìsábẹ́rẹ́. Ó rí yín.
Ṣé mo kéré ni?
Ṣé mo kí ni?
Ó tún ní sóhun ò tí ì kí mi ni.
Ah, mo gbàgbé ni. Mo gbàgbé ni.
Kí wọn. Tó kí wọn.
Má fọ́ọ̀sì ẹ̀, má fọ́ọ̀sì ẹ̀, má fọ́ọ̀sì ẹ̀.
Nígbà tí èsì sọ́jà.
Má fọ́ọ̀sì
Sọ́jà ní fọ́ọ̀sì àtọlọ́pàá.
Má fọ́ọ̀sì ẹ̀ kí mi. Má fọ́ọ̀sì ẹ̀, mo ti gbọ́.
Ṣé o ti kí wọn?
Mo ti kí wọn.
Tó kí wọn lójú mi.
Mo ti kí wọn already.
Ẹ ebó ọ̀tẹ̀.
Ah, mo tẹ̀. Má bínú. Rárá sà.
Ẹ ń balẹ̀ lọ́gbà. Kọ́mọdọ̀bálẹ̀ lásán ti ń kí yín. Èmi sọ rere.
Ọ̀dà mo ti gbọ́.
Kọ́láfojú di.
Mẹ́ ojú ẹ̀ náà tún wá dáa, ojú ẹ̀ tún lè.
Tójú mi lè ní.
Tútú ká.
Ojú ẹ̀ lè.
Ṣé ní ìsìn àbí gbà mo tún sọ fún un?
Bó ti ẹ̀rín ló fi wọlé, bó sì rí mi lórí ìjókòó lọ́pàrọ̀ ojú.
Ẹ gbogbo ìgbà ni mọ́tò gbé ibi ọba jókòó sí tí ọba ti fómi bọ́jú gbígbójú rẹ lé ní. Ẹ tújú ká kí dádì ẹ̀.
Mo ti kí wọn.
Kò tí lẹ́ẹ̀kan.
Ẹ mo ti kí wọn lẹ́ẹ̀kan.
Ẹ má jẹ́ kí n lẹ́ẹ̀mejì. Báwọn tó ṣẹlẹ̀ ẹ má jà fọ́rọ̀ ọlẹ́sọ̀rọ̀ tó ti yé yín.
Mo ti wọ́.
Ọ̀rẹ́ mi mo fẹ́ sí lálejò.
Ok.
Tó ti yọ ọ wà bá ń lọ ọ̀dọ̀ ya kò sí.
Ìyá kò sí.
Ẹ kò sí kò sí. Tó ti yọ nísìn. Kó o pé mo ní ọgbà bí àmì èjì wà.
Ṣé trophy àbí Goldberg?
Ṣé bàbá ṣẹ̀ṣẹ̀ wá ẹ̀ ní? Ṣé bàbá búrẹ́dì ṣẹ̀ṣẹ̀ wá ẹ̀ ní? Ọmọ ọdún ọtí tí ń mu.
Bàbá ẹ má bínú, mo gbàgbé ni.
Kọ́ ọ lọ nísìn pa kò sì dé pa.
Wọn ò ní ìdíkọ̀ tó máa fi gbáǹdì.
Nǹkan bí nǹkan.
Ẹ ṣé bọ́dọ̀ yà kò sí náà rẹ ti rà.
Ẹ nǹkan bí nǹkan. Àbí
Nkọ́bi náà dá, nkọ́bi náà dá. Nǹkan àti nkọ́bi àti nṣẹ́wó kéèyàn tiẹ̀ jà sún mẹ́ja.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn jà sún mẹ́ja.
Bàbá ẹ, ṣé kí n máa lọ?
Ẹ lọ títí mo ní kó lọ.
Bàbá ẹ, ẹ fún mi lówó o. Àbí kí sọ fún pé máa padà wá.
Kí ló ń ṣe báyìí? Sọ ọmọ ṣẹ́ tí bàbá ẹ̀ ràn ọmọ ni.
Ọmọ. Ibùkún orí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òsì. Ẹ bàbá búrẹ́dì yóò mọ̀dé nìsín.
Olórin kan ní wà téèyàn bá ń wù láti kékeré, bí ọba fi ilẹ̀ yóò di bárakú. Kíní ọ̀hún wà di bárakú sí ọ̀la ọ̀rẹ́ mi.
Lọ́nà wo?
Ṣé mo ní dandan kọ ọ̀rọ̀ tí fún mi? Ṣé mo ní dọ̀bà ọ̀rọ̀ tí fún mi ń kù ni?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Bàbá ẹ̀ tó ránṣẹ́ tó ní ọlọ́dọ̀ yá kò sí. Ṣé kò mọ tí ń sọ ni? Ọ̀sẹ̀ wa ló fẹ́ gbowó.
Bí ibo?
Ṣé yà kò sí a máa gbowó?
Àní bí ibo?
Èmi sọ pé yà kò sí ìgbowó.
Ó ní ń tajà ládùúgbò wa.
Èmi.
Kò sí kò sí.
Iná mò ń sọ. Ṣé bí bó ṣe wà ń tọ́ bá lọ, ìbá lò wákàtí 2 yóò padà dé, kò sí náà ni ó padà wá wí.
Ẹ̀tọ́ ọba ti lọ́jà ńlẹ̀.
Ẹ̀ náà la sọ, ìṣòro mi gan gbọ́n. Oníkọ́mọ lọ ra nǹkan wá fẹ́mi lọ́dọ̀ ya kò sí. Ọmọ yẹn lọ jókòó bí kan ní àdè yóò ní oṣù.
Láíláíláí.
Ṣé bẹ́ẹ̀ náà ló fi sọ̀rọ̀ fún?
Ògùn rẹ̀ èmi sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀.
Àwa náà ká lọ́jíìkì.
Lọ́jíìkì kọ́. Ó kọ tí ya ń jẹ láti kékeré ọjọ́ ayé rẹ̀.
Ní kò sí.
Kò sí.
Kò sì ní sí náà.
Ṣé lọ́wọ́ tiẹ̀?
Lọ́wọ́ tí ẹni àbí ọ̀rẹ́ mi.
Wà tú ní wá sẹ́ tú ní.
Wà á tà sírí wà mọ́ tà sírí ẹ̀. Ọ̀rẹ́ mi. Àìtó ni bá gbé ká máa tọrọ bàrà wa sọ. Ọmọ rẹ sọmọ tí èfi kí mi dáadáa. Sọmọ pọ́ mọ́ wọn ò kí mi.
Kí ló fà ọmọ kékeré ilé lẹ́mọ̀ mọ́rọ̀ rẹ̀ mọ́wọ́?
Ọ̀rọ̀ mọ́rọ̀ ẹ̀ mọ́wọ́ kọ́ mọ́ mọ́ tí mò ń sọ.
Mélòó lọpọlọ orí ọmọ ètò ilé ìdámọ̀ tán pé kò kí yín ọpọlọ tí mò ń kọ́ ní kinní kan.
Wo bí jẹ́ kẹ́mi sọ ń tọ́ mọ̀ fún ọ. Bàdó àtọmọ mi wọ́n ríra skul. Ọ wá sọ.
Bàdó àtọmọ yín.
Bẹ́ẹ̀ ni. Ó ní ìjà tí wà àtìyàwó rẹ̀ máa ń jà nulẹ̀ tí n bá ti wá tí mo fẹ́ wá parí ìjà nínú máa bí òun. Ó ní torí òun ò fẹ́ kíjà yìí ó parí.
Láàrin èmi àti ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kódà tó ń bá lọ skul báyìí níbi ọ̀dọ̀ bàbá Ṣàngó. Ó lówó oúnjẹ tẹ́ ẹ máa ń fún un, òun ó tún ra bisikíìtì, òun wàá fèsù pé èṣù ò lọ bá ń tapo sí, èṣù tapo sí, kí wọ́n lè jà kẹ́mi lè wòran èṣù tapo sí. Ìjà kan tún bẹ̀rẹ̀ lé ni.
Ẹ bá ń dúpẹ́ tí ò lọ rà dì í. Ẹ mọ̀ pé irú àwọn èso tí wọ́n bá ti ń jẹ bisikíìtì ọkàn wọn mú fáwọn ọmọ nursery school.
Ọmọ bá wọn.
Bọ̀ tó bá lọ ra àdì.
Ọmọ ẹ gan ó yá wèrè o.
Ìtọ́sọ fún ọmọ tí.
Bẹ́ẹ̀ni, yóò máa lọ ra bóbò fún èṣù. Ó sọ èṣù di ọmọ nursery school.
Ètò ìjẹ́ fẹ́ rán nursery school nù.
Ó wá ní tí ẹ bá ti ń jà nù lé, ìgbà yẹn lòun máa gbádùn. Ìwọ àtòun lẹ́jọ́ lọ́jà, lẹ́jọ́ ra díẹ̀, ẹjọ́ sí ẹjọ́ jẹ́ ẹni fún ìyá jẹ. Ó ní tẹ́ bá ti lè parí ìjà báyìí, ẹsẹ̀ àtorí ló kù tó ọmọ fóun.
Ẹ jẹ́ kí n tẹ́ra mi lọ́rùn o. Ẹ jẹ́ kí n tẹ́ra mi lọ́rùn.
Ẹsẹ̀ mo ní ọmọ jẹun ni.
Ṣẹ́ẹ̀rì.
Mú ẹsẹ̀ fáwọn ọmọ rẹ, ẹsẹ̀ àtòrí. Ọmọ ìbàjẹ́, ó bàjẹ́.
Gbà.
Bẹ́ẹ̀ bá bá gbàlagbà jẹun, ìgògó orí èmu ní máa wò. Kọ̀sàbí màmá jẹun, kọ̀sàbí màmá jẹun. Bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ìjọba yóò mọ̀ ọ́rọ́ jù lọ́dọ̀ọ̀dọ̀ ni.
Èmi mo fọ́kọ mi.
Báyọ̀ fẹ́ kí mo fi fẹ́ ìyá rẹ̀.
Èmi mo fọ́kọ mi.
Kọ́kọ́ jí orí fọ́ọ̀mù pọ́pọ́ lọ́ọ̀rí òkulẹ̀ tó nǹkan.
Èmi mo lọ́kọ mi tí mo fẹ́.
Tó ti yọ, tó bá ti ń di orí adìẹ.
Bàbá mi.
Ọpọlọ rẹ̀ mọ̀ ó sọ.
Ẹ káàbọ̀.
Káàbọ̀.
Mo máa mọ̀ ní ẹ̀jẹ̀.
Wàlẹ́ ìlámọ̀rin ni ọ́, ó ṣẹ̀ṣẹ̀ ni.
Èwo ni kí n mú?
Eléyìí ni ọmọ.
Bàbá mi.
Ẹ má sùn mọ́ wa. Bísímì láì.
Sẹ́yìn.
Sọ́ọ̀mù pọ̀ lọ́pọlọ tá ń sún lọ́pọlọ rẹ. Tó bá ti ń jorí adìẹ, ọpọlọ adìẹ yóò mọ̀ ọkàn kí ẹ. Ọmọ develop ọpọlọ.
Kí kọ́kọ́ jẹ méjèèjì.
Gbogbogbogbogbò.
Díje chicken.
Lọ, díje chicken kan, díje turkey ni. Ìwọ náà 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 wèrè.
Ẹ kò sí wàhálà.
Ọmọ kan, ìmú kan, àjọ wọn fi competition.
Èmi mo fọ́kọ mi. Èmi mo fọ́kọ mo dé ìyíkọ mi. Mo fi fẹ́. Ìyíkọ mi yá kiri. Ẹ ọmọ kan máa rọjú ọ̀wọ̀ tá a bá ti ń jà.
Gbẹgbẹgbẹ parí ìjà.
Ẹ má jẹ ẹ jẹ o.
Tábàjábá inú wọn máa ń dùn ni.
Ẹ ti ń bẹ lẹ́wọ̀n mẹ́tẹ̀ tí ń ṣètò.
Bọ́ọ̀lù tí ń ṣe tiẹ̀.
Tó ti yẹ yín.
Ọ̀ ń fọ́ ọmọ lẹ́sẹ̀ ẹ̀ díẹ̀.
Ìtọ́ dànù.
Tí ò sí nǹkan kan mẹ́.
Tẹ́ẹ̀rí ibi tó máa ronú lọ, èmi ò ronú lọ bẹ̀ o. Ọlọ́mọdé ọmọ owó rìn kù. Sẹ́ẹ̀rí gbogbo ẹ̀dá tí bá ti ń jẹ sí adìẹ kò ní máa rìn káàkiri. Ẹ mọ̀ bá rìn kú ni. Sẹ́ẹ̀rí orí adìẹ, ọpọlọ tí ń bẹ́ẹ̀ kò jù báyìí lọ. Ọpọlọ adìẹ àtọpọlọ rẹ̀ wọ́n jọ mọ kùjọsọ.
Ọpọlọ rẹ̀ ó lè máa dàgbà sí.
Kùjọsọ ni wọ́n pè.
Ọpọlọ
yóò fi mọ́ dàgbà. Tó jẹ́ mọ́ fún lórí adìẹ jẹnu.
Torí ẹ̀ ló fẹ́ kẹ́ ẹ máa jà o. Kò fẹ́ kẹ́ ẹ rẹ́ rárá àwa àtìyẹ́.
Ẹ̀yin ọ̀bàdàn.
Bẹ́ẹ̀ ni mo sọ, ìwọ ni kò ṣe correction.
Ẹ bàbá búrẹ́dì. Àárọ̀ ní ní.
Àmì àtiwọ̀ náà.
Ọlọ́run ló jẹ́ ẹja mi sí. Bí mo yó bí mo yó, ọ̀dọ̀ mi lè kọ́ wa. Ẹ gbèlè gbọ́.
Ẹ má fọkàn mọ́. Lúlù kọ́ lọ́kàn o.
Iná.
Àtúnṣe ló kù o. Mo tó sọ fọ́mọ mi, mo sì lè sọ lójú ẹ̀ pé tó sọ bẹ́ẹ̀ àbọ̀ sọ bẹ́ẹ̀.
Àgbàlagbà wà lẹ́yìn.
Yóò lóhùn sọ bẹ́ẹ̀.
Yóò lóhùn sọ bẹ́ẹ̀.
Tí n bá ní ọ̀sọ bẹ́ẹ̀ àbọ̀ sọ bẹ́ẹ̀, yóò lóhùn sọ bẹ́ẹ̀.
Yóò sọ lójú mi. Kò lè sẹ́.
Kò lè sẹ́.
Tó bá yẹ kó yá kó sí.
Níbo ni ìyá ẹ kò sí wo mi? Ọmọ tí ò lè rí. Tèmi àwọn àjòkò de ya kò sí.
Kò tó lè rí ni kò sí.
Ọmọ ló ti lọ.
Ṣe rí ìjókòó wa yìí, ìjókòó òdùnnú ni tó ti yẹ yín. Ẹ rí i pé àjọ jẹun kò báyìí rí ìjọsán, ṣùgbọ́n ọlọ́ọ̀bá mi ló ní ìfẹ́, ẹ jẹ́ ká máa lò fẹ́ tó ti yẹ yín. Nítorí tírénì yín báyìí, ẹ rí i pé mi tọ̀nà létí wèrè báyìí rí, ṣùgbọ́n mo ti dúpẹ́, mo ti wálé pátápátá kọ̀mọ́ndà tó ti yẹ yín. Torí tẹ́yìn náà bá bímọ, tẹ́yìn bá dé ilé ọkọ yín, tẹ́lẹ̀ náà níyàwó tó ti yẹ yín, ẹ máa pe àwọn ọmọ yín sọ́dọ̀ kẹjọ máa jẹun tó ti yẹ yín. Báà ní ṣe jẹ́ ní o. Ẹ bá ti sèwọ́ ẹnìkan kọ́kọ́ fún aládùá, ìwọ fún aládùá, fún aládùá. Ẹ díjú, ẹ díjú fọ́lọ́run, ẹ tẹríba. Ẹ díjú fọ́lọ́run, ẹ tẹríba. Sọgbọ́n ọ̀yà ìwọ fún aládùá.
Bàbá ní orúkọ
Mo ní ọmọ sì sọwọ́. Ọ̀yà mọ̀ ń gbọ́. Ẹ tẹríba.
Bàbá ní orúkọ Jésù. Àmín Jésù. Ah bàbá. Àwa yìn ọ́ Ọlọ́run wa. Àwa
jẹ́wọ́ rẹ̀ pé Ìwọ lolúwa o.
ẹ̀yin lolúwa. Àwa yìn ọ́ Ọlọ́run wa.
Mọ̀ gbọ́, mọ̀ gbọ́, mọ̀ gbọ́.
Àwa jẹ́wọ́ rẹ̀.
Ẹ bọ́ sí Bá mi ka Genesis ẹsẹ̀ kẹrin. Kí ló wí nínú Báíbù?
Bàbá ní orúkọ Jésù.
Àmín Jésù.
A dúpẹ́ torí pé ẹ pèsè oúnjẹ yìí fún wa. Ah, ó jẹ́ kí bàbá mi táwọ́ náà jọ tàràkà. Ah, ó jẹ́ ká gbígbá báràkà tó róúnjẹ jẹ. Olúwa ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ torí pé iṣẹ́ kékeré owó ńlá, iṣẹ́ mélòó náà ni dádì mi ṣe. Ah, a dúpẹ́ torí pé iṣẹ́ kékeré owó ńlá ni. Olúwa ẹ ṣé. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé náà wá kán rírí oúnjẹ ìjẹ. Àwọn wọn ò rí. Jésù gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Bàbá gbẹ. Mọ́mí ẹ̀ ṣàmì. Ah, mọ́mí ṣàmì wọn ṣàmì.
Ìyá rẹ̀ lẹ̀.
Olúwa ẹ gba ọpẹ́ wa.
Jésù.
Ah, mọ́mí ẹ̀ ṣàmì. Mọ́mí.
Dododo.
Jésù Olúwa
Ẹ lajú, ẹ lajú, ẹ lajú. Ìyá Àbàdo. Sọ̀n sáàmì sọ̀n ẹ̀.
Ọlọ́run máa ń jẹ́ àgílábù. Wọ́n ní kò ní òun ò jẹ́ mu mọ́. Ikú ló yọwọ́ ẹ̀ láwo. Ọlọ́run máa jẹ́ kí lábù. Kí ni mo ṣe fún yín? Ẹ má yọwọ́ mi láwo. Mi là nǹkan tó lè dìjà nìyẹn o.
Sọ gbàdúrà táwọn ọmọ rẹ.
Ẹ sọ pé.
Sọ sàmì sàdúà.
Ẹ ọmọ ọkọ mi dòde o.
Eégún mo gbé. Ní bàbá ọkọ ẹ fi dòde. Ọ̀tẹ̀lá mẹ́bà, ọ̀tẹ̀lá mẹ́bà, àwọn ọmọ ń gbàdúrà. Àbúrí oṣù.
Ẹ bó tẹ̀ jẹ́ pé nílé ìgànnà ti kan Jésù máa gbèrè bùṣẹ́ kó lè tó báyìí. Torí pé a fẹ́ jẹ́ wúlẹ̀ gbàdúrà lẹ́tù.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀. Ẹ ọ̀yà Atomac wèrè set ọba ògo.
Ọ̀rẹ́, wo ọ̀rọ̀ géèmù yìí ó ti sú mi o. A play lánàá, ó bàjẹ́. Tó wá wèé tí mo play lónìí náà, ó tún ti cut.
Èmi náà sọ fún ẹ ní géèmù ẹlẹ́. Mo rí lórí laptop láàárọ̀ ẹ̀, mo àgbà code yìí make sense. Wo èmi náà 70K ṣeré lórí ẹ̀jà rẹ̀, ó ti lọ nìyẹn.
Ọ̀rọ̀ yìí wá sú mi báyìí o. Tókunbọ̀, ṣé èmi ni máa lọ ṣe POS tí Jàfẹ́ tó yẹn ṣe báyìí? At least lójúmọ́ ń rí 15K, 20K. Owó ni now. Kò lose owó. Owó ní èèyàn lose owó níbi géèmù yìí.
POS. Oh, yeah, that remind me. Ọ̀ Jàfẹ́ tó sọ yẹn. Last time tí mo lọ wò ní station, tí mo lọ wo girlfriend di Jàfẹ́ tó station yẹn, Nurse Kebe. Ọ̀gá ẹ̀, ó gbé kámẹ́rà kan wá sí ọ́fíìsì DPO. Ṣùgbọ́n tó máa lo kámẹ́rà yẹn, mo realize pé kámẹ́rà yẹn máa rí future. Àmọ́ àwò pé kámẹ́rà tó ń rí future yìí, ó máa wúlò fún wa bí ń pé lọ́nà wo.
Kí ni Kámẹ́rà ṣe papọ̀ mọ́ ọ̀rọ̀ bet tá à ń sọ báyìí?
Thank you. Ọlá pé nǹkan tí mo ń sọ yẹ ló fi bèrè bẹ́ẹ̀.
Bóyá àlàyé mi.
Ṣé o mọ̀ pé gambler làwa, àwa máa ta tẹ́tẹ́ gan.
Bẹ́ẹ̀ni.
Èmi kàn ro ni o, tá a bá lọ bá Jàfẹ́tù ẹ̀, Jàfẹ́tù ẹ̀ wá o, báyìí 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 ló ṣe ń lọ́pọ̀ kámẹ́rà tó wà lọ́wọ́ ọ̀gá girlfriend ẹ o. Kó kàn fà wá, ká pé bọ́ọ̀ Chelsea àti Arsenal next week ni. Ọ̀dẹ̀ẹ̀dẹ̀ gara báyìí.
Bẹ́ẹ̀ni.
Kọ́kàn bá wa wò ta ló máa win nínú Chelsea àti Arsenal. How many goals? How many corner? Tó bá bá wo nǹkan bẹ́ẹ̀ yẹn káà kan rẹ̀ wò sí. And thank God pé Efigi pé kó bá a trade bitcoin díẹ̀ nu wallet ẹ̀ kó yára bí 2 million ká rẹ̀ sí.
Ká fi play game yẹn.
Owó dé nìyẹn náà.
O tó mà nìyẹn. Ṣé wàá ṣọ̀kò máa bá wo game yẹn báyìí ṣá?
Ó yẹ kó lè wo ọ̀rọ̀ tó bá sọ tilẹ̀ ló máa gbé náà.
Kí la máa ṣe báyìí?
See, there's no harm in trying. Let's try tomorrow now.
Ọ̀la yẹn náà wà okay.
Bí abẹ́ arọ làbí.
Ẹ wà okay.
Mo ń bọ̀, jẹ́ kí n wo nǹkan tó wà ní kitchen.
Ok, kí n sáré wò bóyá máa rí tẹ́tẹ́ kan sí.
Okay there.
Ẹ méjì ká parọ́ fúnra wa. Ṣé rí nǹkan tẹ́ ń sọ yẹn mi ò kò tí ì yé mi dáadáa.
Ṣé wàá rí, jẹ́ kí wàá láàyè ẹ̀. Nǹkan tá à ń sọ fún ẹ, kámẹ́rà tó wà lọ́wọ́ ọ̀gá girlfriend ẹ. Kámẹ́rà yẹn lágbára gan ni o. Sórí tó bá lè bá wa rí gbà, kò sí nǹkan tà lè rí gbà lórí kámẹ́rà yẹn o.
Irọ́ ah, wo ọ̀rẹ́ jẹ́ ń gbé débẹ̀ jàre kó lè yé dáadáa kó bá wa rí gbà pọ̀. Sórí kámẹ́rà tó wà lọ́wọ́ Dr. Bẹ́lẹ́njẹ́ yẹn, ìyẹn ọ̀gá girlfriend ẹ̀. Kámẹ́rà yẹn máa ṣe nǹkan o. Last time tí mo lọ sí police station, ìgbà tó ń ní case yẹn, ọ̀pọ̀ sí lára ojú mi báyìí ni ọ̀gá ìyàwó ẹ̀ ló ṣe lo kámẹ́rà yẹn tó jẹ́ pé ibi tí kámẹ́rà yẹn lágbára dé, ó ń rí future.
Kámẹ́rà yẹn náà.
Ọ̀rẹ́ jẹ́ ń gbé ẹ débẹ̀. Sórí tó bá jẹun lálẹ́ àná, tó bá déwájú kámẹ́rà yẹn, á fi hàn nǹkan tó jẹ gangan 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 gangan, ní tó jẹ lọ́wọ́ báyìí, ní tó ń rò, nǹkan tó ń rò tó máa ṣe lọ́la, á fi hàn yín.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé àbúrò Ọlọ́run ló dá kámẹ́rà yẹn ni àbí ó dọ̀fẹ́ wá látọ̀run? Kò yé mi.
Àbúrò Ọlọ́run kọ́ ibi táwa ń lọ nìyẹn. Sórí kámẹ́rà yẹn, tí a bá lè rí ọ̀fẹ́ àti lò, kákan fi àgbá o, kákan fi wo géèmù Arsenal àti ti Chelsea, kámẹ́rin tó máa win. Ká gbówó sí, tá bá gbówó sí, ká dẹ̀ jẹ́wọ́ lọ ọ̀rẹ́, kò sí yẹn tá a lè fi ṣàjẹ́ ń gbọ́, a lè ta odi à ṣeé ṣe ló pe ni.
Ọmọ ìyá ẹ̀dùn.
Àṣé inú ìnira mo wà látijọ́. Mo ṣáà rí i pé mo tálákà, wọ́n dẹ̀ máa ń sọ létí mi pé mo lógo, mo lógo. Àṣọ́gbọ̀n bá mi gbé létí mi mọ̀. Ẹ jọ, mo fẹ́ bí ní nǹkan kan tí mo ṣe máa ń fì lára mi pé ẹ̀dọ̀ mi máa ń ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ ní time to time. Tí kámẹ́rà yẹn tó bá gbé sí mi níkùn, ó máa rí gbogbo ìfun mi.
Obi, gbogbo ìfun ẹ pátápátá ló máa rí. Ṣe understand? Ṣé bó ṣe rí, bó ṣe mọ, gbogbo ẹ̀ ló máa rí. Ó máa rí ẹ láti irun orí dé kan ẹsẹ̀. Ọ̀rẹ́, àwọn ò fẹ́ kó rí ẹ, káwa kan fi play game tiwa ni.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ṣé rí tọ̀gá ìyàwó mi ló kéré jù o. Ṣé rí tí ìyàwó mi? Ìyàwó mi ẹ̀kẹ́ ìyàwó mi. Ṣé wàá pa?
Àlàyé.
1K. Èló lẹ fẹ́ gbà?
50 50.
Charges 50K, 15,000 ni o.
15 ni.
Ẹ ṣe fún mi náà náírà. Gba kí mọ́tò ẹ̀ sọ́rí gba ATM ẹ̀ kó.
Ó yá àlàyé gba 3,000.
Mi gba 3,000, 5,000.
Ẹ gba 3,000.
Five ẹgbà kí yín àbí.
Ṣé àwọn òkú ló ń gbowó lọ́dọ̀ ẹ̀ ní àbáwọn ẹlẹ́wọ̀n? Màá máa lọ o.
5K.
Màá máa lọ o.
Máa lọ. Ẹ ọ̀rẹ́ mi, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé àwọn èèyàn kan sì wà nínú ayé tó yẹ pé tó bá ṣoore fún ẹ láàrin bí oṣù 6 àbọ̀ṣù 7, wọ́n tún máa fi ṣèrè ègún báwọn ṣe báyìí fún ẹ rí? Ṣé irú wọn sì wà nínú ayé?
Ẹ̀dùn náà kí tiẹ̀ nìṣòro ẹ̀yin ọmọ Yorùbá náà. Kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Èèyàn sí ọ lóore, ó sì bọ́ ọ̀tá ní gbangba ayé, ó wí fáwọn ará ayé pé omi lèmi ṣe o. Ṣé nǹkan kan burú ń bẹ̀ ni?
Ó rọ́nà advert ayé mi tó kó ṣe mí lóore.
Ebi ẹni ẹjẹ́ arojọ́ olóore fáyé níwọ̀n ìgbà tá a bá ti ń ro tìkà láwùjọ tí n bá ṣe ọ́kà ní ìsìn tó ní wí fún gbogbo ayé.
Èèyàn ni ọ́. Ènìyàn ni ọ́. Ṣé wá rí èmi máa ń rí àwọn kinní yẹn rò tẹ́lẹ̀ pé nǹkan búburú kìíní báwọn ayé ṣoore fọ́mọlà kejì. Èmi lẹ́ẹ̀ máa ń gbọ́ tó máa sọ pé oore tó bá ṣe fún yàn tẹ́tí kìíní, etí kejì, etí kẹta bá ti ń gbọ́, oore burúkú ni kò sí.
Ìkàdé èèyàn bá ṣe fún èèyàn tẹ́tí kìíní, etí kẹta náà bá ti ń gbọ́ ńkọ́.
Má bọ̀ yẹn rí wa orí ẹ̀ ti rójú. Ọlọ́ ogun tí ó mú ẹ kókó ń bí ọlọ́mọdé orí o. Ṣé orí tẹ̀mí bá fi bílẹ̀ bóyá mo lọ gba complex àbí mo lọ gba building lákà fún POS.
Orí ń ta ọ́.
Wo agbárí ń ta ọ́. Ṣé bó sọ pé kéèyàn ṣe bí fún yẹn gan kó rán advert ẹ̀ pé ó pẹ̀ bíbí ọ̀bọ.
Ẹ̀yin ní iye ìyàtọ̀ ń bẹ́nu ẹni nílò ìrànlọ́wọ́ àtẹni tó ní ìdí help. Bọ́ ọ bá nílò ìrànlọ́wọ́ nínú ayé, ọ̀rọ̀ rẹ dàbí ẹni tí ń bẹnu àrọ̀fọ̀ ni. Ẹni tí ó wà sí ìrànlọ́wọ́ ọ̀hún, ọ̀rọ̀ tí ẹ dàbí ẹni tí ń bẹ lórí ẹṣin funfun tí ń kọjá lọ. Àṣẹ tí wá sẹ́wọ́ sẹ́ni tó wọṣọ funfun lórí ẹṣin funfun tí ń kọjá lọ pé ẹ wá ràn mí lọ́wọ́ lẹ́nu ẹni tí ń bẹnu àrọ̀fọ̀. Bọ́ bá jẹ́wọ́ gan ọ̀jẹ́ ṣe rú ẹ̀, ta ni wọ́n fẹ́ rúkẹ̀ tí ò ní bọmọ jẹ́? So solution ti ń bẹ ń bẹ ni pé kó o múra rẹ jáde kó o nu àrọ̀fọ̀ tó o wà, aláàánú kọ́ ló bí ọ o. Ọkàn fẹ́ ṣèrànlọ́wọ́ ní tiẹ̀ ní kọ̀mọ́yẹ tó sú ọ o. Ọ wàá múra rẹ kó o nu àrọ̀fọ̀ inú ọ̀gbun inú ayé tó o bára rẹ.
Ọ fọra rẹ nù tó mọ̀ tó dà ṣáká. Ìgbà náà ló tó qualify lẹ́ni tí tọrọ fáànú lóde ayé.
Ah! Ó máa ń gbé mi débẹ̀.
You get it.
Ó máa ń gbé mi débẹ̀. Ó wá ní ahun débi pé ó jẹ́ bọ̀ọ̀lì mẹ́ta. Ó fi ìkankan lọ mi, ó fi ẹ̀pà mẹ́fà lé.
Apá ibi tí mo fẹ́ gbà wọlé gan ló ti bẹ̀rẹ̀ o. Sórí tó o bá ti bọ́ ọ̀rọ̀ ara rẹ débi pé tí ọmọ aráyé ń sọ fún ọ pé bọ́ bá kọwájú sí ọkọ ọ̀tá, tí ń fẹ́ gbé ojú kan wù ọ pé bọ́kọ̀ yìí sí ọkọ jẹ́ lọ́fà, tí wọ́n wá wù ọ báyìí high boy to high boy, tí wọ́n sọ fún ọ pé bókù wọ nìkan kó o tẹ́rù ara rẹ pa, ọ̀rọ̀ rẹ ti ń dórí ìta kò yé mọ́nù. Bó bá wù ọ kó o tẹ́rù ara rẹ pa, àbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí kó tó ṣe wájú.
Ọ̀rọ̀ bàbá ẹ̀ sára ayé. Ẹ wo bá báàgì bí báàgì àwọn tó ń ta káńfọ̀.
Olólùfẹ́ wálé. Mo ti rólólùfẹ́ mi bọ̀. Mo ti rólólùfẹ́ wálé.
Kẹ̀ǹgẹ́.
Mo ti rólólùfẹ́ mi bọ̀.
Kẹ̀ǹgẹ́.
Inú mi dùn nítorí mo rí díá mi.
Kẹ̀ǹgẹ́.
Inú mi dùn nítorí mo rí rẹ̀ lọ. Abeg get out.
Kẹ̀ǹgẹ́.
Bó ni?
Sórí wọn ló bẹ̀rẹ̀ orin, wọn náà ló tún dàrú.
Kí ni?
Bàbá wa Yẹmí my lover, nígbà tó kọrin tiẹ̀ tó ní ọmọ àbíjà fi mí lẹ̀ o, ọmọ àbíjà fi mí lẹ̀ o, ìwọ kọ́ ló lólùfẹ́ mi, Yẹmí ló lólùfẹ́ mi. Ọjọ́ yìí ni mo mọ̀ pé orin ìfẹ́ wà. Ṣó yọ ẹ jọ ìjọ olódoye àparò àpáròrò ewúrẹ́ tí ìparò aṣọ.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ó wá ṣe bàtà bí ọkọ̀ ojú omi. Gbogbo alámọ̀ pé wọ́n ti lé òkú òǹbíṣẹ́. Ó wá ń wọ òun wọ aṣọ nọ́ọ̀sì kiri lẹ́yìn ìgbà tó dismiss ẹ. Bẹ́ẹ̀ ni mo pàdé ọ̀gá ẹ níbi tó ti ń ta wàrà nísẹ́yìn. Bẹ́ẹ̀ bá ya wèrè bíi fìlà lè yóò ti mọ̀. Lọ́ba sọ bí ẹṣẹ́ tó kó oṣù kan tí ó kú lẹ́wọ̀n. Gbà tí mo tún rí mo ní à, "Mr. Man, where are you going?" Ó ní, "I'm going downstairs."
Downstairs báwo?
Kò yé mi o. Wọ́n ní yes sir, ọ̀rọ̀ yín dàbí ẹni tó ṣe wedding tán. Ó ti jẹ́ kẹta tó fẹ́ lọ káwọn èèyàn. Aṣọ wedding lọ́wọ́ lọ kí àwọn èèyàn káàkiri.
Ìyẹn Dr. Bẹ́lẹ́ńjẹ́.
Yes.
Jàfẹ́tọ̀ ẹ̀. Ṣé o mọ̀ pé aṣọ tí mò ń wọ̀ yìí, aṣọ iṣẹ́ wa tí mò ń wọ̀ yìí, ẹ́ mo fi ń disguise ni, mo fi ń gbé wọn ní gógó.
Ẹ bàtú àwọn ọmọ bẹ́ẹ̀ pọ̀ ti gbé double chance. Wàá jẹ́ kí n mọ̀ bàbá ẹran bíi mẹ́fà. Pàmò káàkiri, aṣọ ìlú lójúdì, oṣù tì mí. Gbogbo ìwọ ni dúdú yìí. Ẹ gbogbo ẹlù fọ́rọ̀ ni, èmi ò fẹ́ wẹ̀rẹ̀ o. Èmi mi ìtayàwó mi lọ́pọ̀ o. Wà sọ ọ̀gá ẹ̀ wá sọ oúnjẹ apọ́n rorò. Ẹ wá aṣọ kankan, aṣọ ẹyọ kan káàkiri. Sórí mo fẹ́ gbé ọ débì kan. Ṣé pé àwọn Yorùbá sọ pé bí ọ̀nà kan ò bá dí, ọ̀nà kan ò lè là.
Jàfẹ́tọ̀ ẹ̀. Ọ̀nà wo ló ń dí? Ọ̀nà wo ló ń là?
Ọ̀nà tó ń dí pọ̀, ọ̀nà tó sì ń là pọ̀. Tí wọ́n bá kó oríire mọ́yàn látọdún 2, tí ó bá ti jáde, age of 92 years old, yóò mọ̀ fi gọ̀kadà káàkiri ni, kò ní make it in life. Yes. Ṣé o mọ̀ pé ó ní nǹkan tó lè fi ṣe oríire lẹ́gbẹ̀ẹ́ tó pé o sì o bìkítà rẹ̀, o ò rí lò. Kébé! Ọmọ ìyá wèrè lẹ́dàá o.
Kí mo ṣe?
Ṣé bá tí mo sọ pé oríire wà lẹ́gbẹ̀ẹ́, ṣé ó yẹ kó look left and right?
Wọ́n náà wà dẹ̀ fọ, wà dẹ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà bí.
Ṣé o mọ̀ pé kámẹ́rà tó wà lọ́wọ́ wa àtọ̀gẹ́? Ṣé o mọ̀ pé kámẹ́rà yẹn ó máa ń rí ìfun àtẹ̀dùn èèyàn?
Ó kéré inú iṣẹ́ Olúwa.
Ṣé o ń gbọ́? Kámẹ́rà yẹn máa mọ tó kù bá kú. Kámẹ́rà yẹn lè sọjọ́ tí ó jì, wọ́n lè sọ kú tó pa, ṣé mo parọ́?
Ọ̀ parọ́ náà, tó wá jẹ́ tìyẹn.
Ṣé wo mọ̀ pé kámẹ́rà lè mọ jẹ́yàn láyé ni? Yẹn fọ́ lẹ́nu. Ọ̀rẹ́ mi méjì kan wá bá mi. Wọ́n ní kámẹ́rà táwọn ń sọ yìí, wọ́n làwọn fẹ́ fi wo bọ́ọ̀ Chelsea àti Arsenal. Pé àwọn fẹ́ mọ ẹni tí ó win. Ṣé o mọ̀ yìí pé tó bá fi lè jẹ́wọ́, wọ́n fẹ́ fẹ́ mi àti ẹni 20 million naira.
Àkóyí bí falafala. Ah! Jàfẹ́tọ̀ ẹ̀, ó dẹ̀ fẹ́ gbá mi.
Àkórí pè, ó ṣe fi wàhálà, wàhálà, wàhálà sí. Kó fi wàhálà, wàhálà sí. Ó ti fún mi wàhálà o.
Àkínú.
Ẹ ṣé màá mọ̀ parọ́ fún ọ ni? Mo ti ń bá parọ́, mo fi elétùà mo fi búra, mo fi aṣọ funfun lórí bẹ́ẹ̀dì mo fi búra fún ọ. Ṣé màá parọ́ fún ọ ni? Kámẹ́rà ìdébi pé kì í ṣe pé àlá fẹ́ fowó lẹ̀ o. Àwọn ọ̀rẹ́ mi ló fẹ́ fowó lẹ̀ o. Wọ́n sì fún wa 20 million. Tí wọ́n bá ti fún wa lówó kó pa mí.
Ah! Sọ sọ.
Mo sọ kó pa mí.
Jàfẹ́tọ̀ ẹ̀. Tó bá ti jẹ́ tìyẹn ni, ìwọ kò jẹ́ kí n fún ọ̀gá mi lọ́rùn báyìí. Kí n mú gbọ́ ẹ̀mí ẹ̀ jìgbìjìgbì láàárín ọjọ́ 4, ó ti débí.
Wọ́n yá jẹ́ máa sọ fún ọ. Nígbà tá a bá gba 20 million bẹ́ẹ̀ o. Crystal Palace Leicester. Àwọn èèyàn náà tún wọ́n fún wa 20 million. Ṣé kìí ṣòwò? Ó yá, Òkòtó FC, Kẹ́hìndé FC lọ́yọ̀ọ́. Wọ́n jọ play, wọ́n win 20 million wá ṣe ètò jẹ́ àsùpá àdápadà, ògùn ológun àkíjẹmọ́ tiwa. Ògùn ológun ló le jù, á fún ní nǹkan ẹ̀. Búdà sí fẹ́ ṣe.
Jàfẹ́tọ̀ ẹ̀. Wá jọ́rọ̀ kámẹ́rà tọ̀gá mi, wọ ní sùúrù. Sórí bá ti fòró ẹ̀mí ọ̀gá mi tí mo ti kó láyà jẹ. Wọ́n fi ṣẹlẹ̀ àwọn kí tó lọ ọkọ̀ ṣàmì ìjọba yìí.
Ìlera lọ́rọ̀ ṣó ti yé, tó bá ṣe ṣe ẹni kó ṣàlàyé. Kìràkìtà ò máa dọ́là láyé, àlàáfíà ara ló lè fi gbáyé. Bó ṣe ń ṣe mí ò kò máa yé mi.
Ó tiẹ̀ dábẹ́. Dr. Bẹ́lẹ́njẹ́, in fact, Bẹ́lẹ́njẹ́, ó ti dábẹ́.
Kí ló ń dúró ṣe ń bì?
Kí ni mò ń dúró ṣe? Ṣé ríru yín yìí ẹ wọ́n ní tí odò bá ti gbẹ báyìí, tẹ́ ẹ̀rù mi bù mọ́ bẹ́ẹ̀ báyìí, ẹ ti fẹ́ lọ. Àgbàtà ti kúrò nínú station báyìí lẹ́ẹ̀ ti gbé kàn mí mọ́, ẹ pè mí, ẹ ṣe mí gbà pé mo ti exist. Ìwà burúkú wà lọ́wọ́ yín.
Jọ, kí mo fẹ́ gbé kọ́ọ̀lù ẹ fún? Ebi n tó pa wá pọ̀ ló ti tú wa káwọn.
Kí ló sọ wa ká?
Wọ́n ní a lọ wáwé ẹ̀rí, a sì ń wáwé ẹ̀rí àárí.
Ẹ wá lọ yẹ yànnàbà, ẹ lọ sí yànnàbà kẹ lọ wá, àbí kí lè bá mi sọ? Ṣẹ́bi mi ni.
Ẹbí ta wá ni?
Ṣẹ́bi mi ni.
Ta lè mi mọ̀ pé wo ò ní ìwé ẹ̀rí, ṣé mi ò gbà mọ́ra kájọ mọ́ ṣiṣẹ́?
Lọ́jọ́ kìíní àná, mo sọ fún yín pé mò ń kọ́ṣẹ́ lọ́wọ́, mi ò tí ì gba certificate, ṣé mi ò bá yín sọ?
Ọ̀tọ̀ ni.
Ẹ wá sọ pé kínní, èmi ò tiẹ̀ wá bá yín jà. Ẹ ṣé wọ́n tí mo fẹ́ bá yín sọ, ọ̀rọ̀ tẹ́ pé ó máa tún lé ayé àwa méjèèjì báyìí tó máa tún ṣe ni. Kẹ́ fi ara balẹ̀ báyìí sìn, kẹ́ wá tẹ́tí yín sílẹ̀, kẹ́ máa gbọ́ mi. Ṣé rí kámẹ́rà wa yìí?
Kámẹ́rà yìí mélòó?
Kámẹ́rà wa yìí ni tá à ń lò lọ́jọ́ sí, òun náà ló máa padà wàá tún lé ayé wa ṣe báyìí sìn.
Irọ́ ni.
Ah, bẹ́ẹ̀ ni. Ṣé o pé tèmi bá ti ń sọ̀rọ̀ báyìí, mo ò kí ń sọ̀rọ̀ tó o bá ti ní evidence. Ẹ ṣe mọ̀ kan, ṣe rí ṣàfẹ́tọ̀ ọkọ mi, ẹ ó sọ fún mi pé ó ní géèmù kan báyìí tẹ́ pé a máa fi kámẹ́rà yìí wò, tẹ́ pé táwọn bá dẹ̀ ti jẹ báyìí, 20 million ní lójúmọ́. Mi parọ́, mi lè parọ́ fún yín. Ah, 20 million kò dẹ̀ kán jàfẹ́tọ̀ ẹ o, èmi àti yín nìkan ni o. Ẹ̀yin náà wá jẹ́ ká wò, 20 million lẹ́nìí, 20 million lọ́la, lọ́túnla, ọjọ́ 5, 100 million nìyẹn. Àti lówó ju Dangote lọ. Who is Hushpuppi? Ẹ wo, ìjà ṣe kínní kíákíá.
Ọ̀rọ̀ rẹ dáa lóòótọ́, ó sì dùn gbọ́ létí, àmọ́ tí bá wà ní ìṣe ń kọ́.
Ọmọ ìyá mi máa ṣe é. Dey play.
Kí ló fẹ́ bá mi fà?
Ẹ máa ṣe. Ẹ tó bẹ́ẹ̀.
Ọmọ ẹ ti gbéṣù mi o.
Dr. Bẹ́lẹ́jẹ́, in fact, Bẹ́lẹ́jẹ́, o ò tó bẹ́ẹ̀.
Ní kíni?
O máa ṣe. Àjẹwà gbà òròmọdé yín láwọ̀ ọkú. Ẹni kò jẹ́ kẹ lọ sákìtàn kẹ lọ jẹun. Ẹ wá bó ṣe múlẹ̀, ẹ̀yin àtòṣe wájọ́ ń yí, ẹ wọ bàtà ẹsẹ̀ yín, ẹ ṣe ìjì ẹ̀rí. Ẹ àwa ní ká tún láyé yín ṣe, ẹ náà lè lo kámẹ́rà, ṣé kámẹ́rà yẹn a máa lò ó. Ẹ máa ṣe. Dr. Bẹ́lẹ́jẹ́, ẹ máa ṣe. Ẹ in fact, kí ni mo bá yín sọ? Ẹ gbé báàgì wá jọ, kí ni? Ẹ orí mi ò burú.
Babe, o mọ̀ pé ó yẹ kó tó understand nǹkan tó mò ń sọ yìí. Wàláì, tó bá fi lè yá mi 50 bay yìí, 50 bay péré ni. O mọ̀ pé mo ti ń play tẹ́tẹ́ tipẹ́ though I'm gambler. Wọ́n náà mọ̀, understand? But particular one yìí, I will give you back. Torí ẹni tó yẹ fún ángè mi yìí, àwọn èèyàn ti ta lọ, owó kọ́ máa kọ́ lé lẹ́ni tí bá lọ ta.
Mo mọ̀ pé mi nífẹ̀ẹ́ sí tẹ́tẹ́. Mo ò like gbogbo tẹ́tẹ́ yìí. Ẹlẹ́ gbogbo lè tó ti ń play láti jọ àárí kankan ń bẹ̀.
Babe, ẹni tó fún wa lílé yìí kan wo magic camera ló fi ròdó. Ẹ Dr. Bẹ́lẹ́njẹ́ mo ẹ àwọn èèyàn ti ta lọ bíi. So mo fẹ́ kó benefit màá tiẹ̀ ní ká kú lórí no money today, no money tomorrow. Jọ babe.
Magic camera. Ó dà, mi sọ pé mi ò fẹ́ ní owó yìí. Owó dádì mi ni o.
Babe, mo mọ̀ náà, ṣèbí sójà ní dádì ẹ̀, mi náà mi fẹ́ wájà wọn náà, mo mọ̀ babe.
Ó dà, kí
Bá mi ṣe transfer, o ṣé baby mi, I love you, o ṣé gan.
Network lọ, mi àbí mi tẹ̀ ní data
gan. Jẹ́ ká lọ gbà ní POS wà bẹ́ẹ̀ yẹn, POS kan wà bẹ́ẹ̀ yẹn, ká lọ gbà bẹ́ẹ̀ Let's go, let's go, ṣé babe, o ṣé gan.
máa bá yẹn ṣe.
Hello, Nurse Kebe. Ó tiẹ̀ da bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe gbé kọ́ mi láti jọjọ ó dà o. Àbí ẹ fún mi game kí n play, mo wá kó owó ọjà tèmi, mo fi lọ play game, game náà wà. Èmi ò ní bá yín sọ anything o. Ẹ wò, mo ń kó àwọn boys ìbọn lé yín, àmọ́ tí bá délé yín, ah, ó dáa.
Hello, Dr. Bẹ́lẹ́njẹ́, àgbà òṣì ní yín, àgbà dáadáa ní yín. Ọlọ́run tẹ máa bójú yín jẹ́ ni, ojú ìyá yín Ọlọ́run máa bàjẹ́ ni. Náà ẹ sọ fún mi pé games máa wá, mo ká àwọn tèmi, àwọn èèyàn mi, àwọn family mo ní kó wá play games, wọ́n play games. Náà sì game ò wá, mi ò mọ̀ kémi ní sínú kọrin yẹn fún tó ní àwọn àlọ́mọ tí ò sọnù tán wá. Náà wọ́n ti ń wá mi kiri sí, ojú yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́ dáadáa, má jẹ́ mú yín gbòòrò, ẹ ti ṣòfò nìyẹn, wàláhì.
Kébé Skebe, ìdùnnà kí mò ń pè ọ́ Skebe fún náà, ire ló kọ rẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní pé wo gangan ni wọ́n rán sí mi. Ta ni mo tiẹ̀ ti mọ̀ gan ni jọ, kí ló gbé mi pàdé rẹ̀ náà? Nígbà tá a rọra ń ṣe tọrọkọ́bọ̀, tá a mú tọrọkọ́bọ̀ jẹjẹjẹ nílé ìwòsàn, ìwọ ló wá kó bá mi. Ó ní ká máa fi kámẹ́rà, ká máa fi wo sógúndogójì, ká máa fi ta tẹ́tẹ́, ká máa fi ṣe gbogbo nǹkan. Ìwọ yìí nà, ìwọ ló kó bá mi.
Nǹkan tí yàn kì í fi ṣòro leléyìí o. Ẹ orí ni mo ṣe náà, òun ló ti di mọ́ mi lọ́wọ́ sí. Ṣé mo ní kí n máa ṣe lọ pé kí n já yín sí gbogbo ẹ̀ pé ká máa kó máa pọ̀ sí, kó máa pọ̀ sí kọ́ ni? Ṣé mo mọ̀ pé ó máa rà dé báyìí náà?
Orí tí ẹ pé ebe mi dèdèrè di létí tí ń gbọ́ràn.
Daddy mi, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ebo oníṣègùn ìbílẹ̀ ni yín. Kí wá ló dé tí àwọn oníṣègùn òyìnbó ṣe wá máa ń wá síbí lójoojúmọ́ tí wọ́n wàá gbé yín, tí wọ́n gbé yín lọ, wọ́n sì tún wá máa ń pè yín dókítà? Ṣé ẹ wò pé ẹ̀ ń ṣiṣẹ́ fún oníṣẹ́ rèé? Nítorí ẹ ní ráyè ṣiṣẹ́ ti yín mọ́, wọ́n sì gbé yín lọ, àmọ́ nǹkan tí wọ́n ń gbé yín lọ ṣe.
Ọ̀dà Ìsọ̀lá.
Adé mi.
Mo fẹ́ sọ̀rọ̀ kan fún ọ lónìí. Kì í ṣe lásán ni mo tẹnu mọ́ pé kó kàwé, kó kàwé, kó kàwé. Kì í ṣe pé o gbọ́ sí mi lẹ́nu pé o kàwé ni. Ìbá jẹ́ àǹfààní fún ọ, ìbá jẹ́ àǹfààní fún mi. Ṣùgbọ́n àǹfààní tí wọ́n bá rí jẹ́ ń bẹ̀ ní bá pọ̀ jù.
Ẹ̀rí daddy mi, ọ̀rọ̀ òwe tẹ́ ń sọ yìí, mo ti sọ fún yín nígbà tó yẹ pé tó lọ ẹ̀ bá kàwé tán náà, à ní ríṣẹ́ fi ṣe. Nígbà ẹ̀ sì fún mi lówó jáàmù jó ni mo kó pamọ́, ejò ló kó jẹ.
Ejò kówó jẹ, ejò kówó jẹ. Ọ̀nà ni. Ṣùgbọ́n nípa àbéèrè tó béèrè lọ́wọ́ mi, sọ bọ́ ṣe ń wò mí, àgbo ni mo máa ń kiri tẹ́lẹ̀. Mo ní ọlọ́pàá jẹ̀díjẹ̀dí ó dé, ọlọ́pàá jẹ̀díjẹ̀dí ó dé. Àtẹni tí jẹ̀dí ń ṣe, àtẹni tí jẹ̀dí ò ṣe ló máa ń rọ oògùn yìí lọ́wọ́ wa. Ẹlòmíì ẹ wá ti gbọ́ ọ̀pá ẹ̀yìn, ẹlòmíì tó ṣubú lórí ọ̀kadà tẹ́yìn nù ara oògùn jẹ̀dí pé bóyá yóò ràn sàn pé ó yàtọ̀ síra wọn. Wọ́n á lọ tó oògùn fún àwọn kan, oògùn jẹ̀dí nínú ọgbà mẹkáníìkì. Àwọn tó rà lọ bíi mẹ́sàn-án, àwọn bíi mẹ́ta, bíi méjì, wọn ní ò ṣiṣẹ́. Àwọn kan sì ló ṣiṣẹ́. Kì í bá ti sí làwọn àgbo tẹ́mi máa ń ṣe. Ní ẹnìkan wá pè mí. Wà ní á báwọn èèyàn ṣe máa ń ròyìn pé ọlọ́pàá jẹ̀dí, ọlọ́pàá jẹ̀dí. Ó lábìkú máa sọ lóògùn dèké ńgbà míì. Torí nǹkan míì ni ó ṣẹlòmíì, nǹkan míì ni ó lòún ṣeun. Ó lóun á fi nǹkan kan dá mi lọ́lá tí màá máa jẹ dọjọ́ láéláé. Ayé ń bẹ, èèyàn wà. Lọ́jọ́ tá à ń wí, bọ́bá ẹ lè ṣe fún mi, á dáa o. Mo wá fún mi ní nǹkan kan. Ohun tó fún mi lọ́jọ́ náà ni. Kí ló ń wò?
Daddy, kí ni ìhùn ya fọ́tò rèé?
Kìnìún ìyá fọ́tò ni lóòótọ́, ṣùgbọ́n èmi àìrí kan wà nú ẹ̀ tó ṣe pé kò sí ẹni tí mo lè fi yà báyìí. Ó já láìsàn ni o, gbogbo tó ń ṣe pátá àti tá a lò sí bí ń ṣe máa wo gbogbo ẹ̀ kedere ni.
Irọ́ ni.
Olúwa di pé àwọn dókítà ni wọ́n ń sọ fúnra wọn náà tó kán lè mọ bí wọ́n ń lọ tààràtà ni wọ́n wàá pè mí lára àwọn aláìsàn tó bá wá sọ́dọ̀ wọn láti mọ ohun tó ń ṣe, ohun tí wọ́n lò sí.
Bí kíní ṣe wà ó lágbára tó báyìí.
Odidi ẹ̀mí kan ló ń wò yìí. Ṣé tí wọ́n á sọ kí wà lé ìwọ̀ kan bó ṣe wà yìí? Nígbà tí wọ́n sọ fún mi, ìwọ̀ kan ló ní ni pé n tó bá ń ṣe èèyàn ní ká sọ pé ó ń ṣe o. A lè torí pé nínú lásán ní rún èèyàn tá a sì rí pé owó wà lọ́wọ́ ẹ̀ ká lè rówó lágbà lọ́wọ́ ẹ̀ ká ní ẹ̀dọ̀ ẹ̀ ti jẹ pé wọ́n ti jẹ kíndìnrín ẹ̀ kó lè gbé mílíọ̀nù lẹ̀. Àìfi yí lu jìbìtì, àìfi yí parọ́. N tó bá hàn nínú fọ́tò yìí la gbọ́dọ̀ sọ pé ó hàn ń bẹ̀, èèwọ̀ tó nínú.
Daddy mi, kíní kíní lágbára tó bá wọn. Ṣé mo lè fọwọ́ kàn?
Àti lóde èèyàn lè fọwọ́ kàn sí àwọn bàbá wa ni. Bí èèyàn bá ti lò nílànà tó tọ́, ẹni ọ̀hún náà á rí n tó tọ́ lórí ẹ̀. Nǹkan nù. Ṣùgbọ́n àìsàn kan ní ń ṣe èèyàn, àwọn á ní wọn rí tí ń ṣe o, wọn gbogbo hospital ní wọ́n ti gbé lọ, wọn ò mọ ohun tó ń ṣe o. Ohun tí wọ́n ń pè mí bá ti wò báyìí, mo ti rí tí ń ṣe. Etí ní ń ro ní o, ọ̀fun ní ń dùn ní o, kíní igi ló há létí ní báyìí tí wọ́n wo igi báyìí láti mọ̀ kíní.
Daddy mi, mo lè lo bó ṣe wà ẹ́?
Akílódé?
Ṣé ṣe pé tẹ bá kú tán ni mọ́tò lè lo àbí mo lè lo báyìí?
Pé bí mo bá kú tán, ṣé kú ló yẹ kó rorò mi lórí pé mò ń fagbára hàn?
Daddy mi, mo ní ń béèrè ni. Tó bá yẹ kó bóyá ẹ̀yin nìkan lẹ lágbára láti lò àbí èmi náà tún lè lò.
Kò sẹ́ni tí ò lágbára láti lò ó tó bá ti tẹ̀lé ìlànà àti gbogbo òfin tí wọ́n sọ. Kò sígbà tó ò lè lò ó, ṣùgbọ́n má rò kúrò mi lásìkò òsì yìí o.
Ah, daddy mi, kò sí
Má fi jalè, má fi ta tẹ́tẹ́, má fi jalè, má fi ta tẹ́tẹ́, má fi parọ́, ǹtọ́ rí bẹ́ẹ̀ má sọ pọ̀.
Mi ò mọ kí tẹ́yìn náà ṣe sọ̀rọ̀.
O mọ̀ ẹ́ sọ̀rọ̀. O mọ̀ gbogbo bó ṣe ń búra àwọn èèyàn sí mi kiri kí nítorí kíní kan kíní kan o mọ̀. Nǹkan àjogúnbá tí bàbá mi gbé fún mi wo ó ní òṣìṣẹ́ mọ́ yìí.
Ilé ìwòsàn tá a tún ti ń mú tọ́rọ́ kọ́bọ̀ jẹ, wọ́n tún ti lé wa. Ha!